Then the last one, ẹ bá mi share message fún ọmọ màmá Bọ́lá Yétúndé Ààrẹ tó ń kọrin yẹn. Ọmọ màmá Bọ́lá Ààrẹ, Ọlọ́run tiẹ̀ bá mi sọ̀rọ̀ ní ìjẹta mọ́jú àná jẹ́ pé wọ́n máa pè é síbi kan kó wá kọrin o. Ibẹ̀ yẹn wà between Ìbàdàn tó Ifẹ̀, Ìbàdàn tó Ifẹ̀. Olúwa ní kó tó lọ, kó gbàdúrà dáadáa o, kó gbàdúrà dáadáa o, kó gbàdúrà dáadáa. Kí màmá náà tó bá ń gbọ́ mi, kí wọ́n fẹ̀mí wádìí o. Ẹ̀mí Olúwa ò kí ń parọ́. Ìkan náà ni o. Ọmọ màmá Bọ́lá Ààrẹ Yétúndé Ààrẹ tó ń pè ní Zion, lọ gbàdúrà dáadáa. So Olúwa sọ orúkọ ìjọ yẹn fún mi àti orúkọ pásítọ̀, bọ̀tì ìyẹn kọ́ ni mo wá sọ ń bí. Ṣùgbọ́n kó gbàdúrà pé ṣé kóhun ó lọ àbí kó má lọ. Tólúwa bá ti ní kó má lọ, kó má lọ o. Tólúwa bá dẹ̀ ní kó má lọ, Olúwa ó sọ nǹkan tí ó ṣe fún kó tó lọ. Kó fi ara rẹ̀ jì fún Olúwa dáadáa, kó má dẹ̀ ṣe báyé ṣe ń ṣe. Orí màmá bọ́n ṣe múra, kóun náà jẹ́ àpẹẹrẹ tó dáa fáwọn ọmọ ẹ o àti fáwọn tó believe nínú ẹ̀. Wàá lánú gbàgà, wàá máa sọ̀rọ̀ sí pásítọ̀ bí ẹni pé ìwọ ló yàn wọ́n, bí ẹni pé ìwọ ló pè wọ́n. Wàá máa sọ̀rọ̀ sí wọn tó ní pé pásítọ̀ kan ti ṣe kankan tí ò dáa. Ṣé tẹ́nìkan bá ṣe nǹkan tí ò dáa, ṣé gbogbo wọn náà ló wá bàjẹ́ ni? Gbogbo wọn ni ò dáa? Eh? The woman, he humble herself. Ó gbàgbé gbogbo qualification ẹ̀, ó humble ara ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi náà ti ní vision tí mò ń ṣe yìí, kì í ṣe bí ọdún 6 7 ń sìn ká tó wọnú kòró ni. Ọlọ́run rán mi sí gbogbo àwọn single mother.
Single mother.
Bíi 12 ló wà single. Bẹ́ẹ̀ ni sà, single mother, yes. Ó ti bímọ méjì mẹ́ta, ó sì ń lé ọkọ. Níwájú ẹni tó dá ayé àti ọ̀run sà, gbogbo wo tó bá ti jẹ́ single mother ní gbogbo àgbáyé, gbọ́ ọ̀rọ̀ mi yìí o. Wòlíì aláṣọ funfun kan ní ìmọ̀ bí àṣẹlẹ̀ bí akérúbù tó jẹ́ lókìkí, ó máa lọ láìpẹ́. Olúwa ní kí gbogbo àwọn aláṣọ funfun kí wọ́n gbàdúrà election tó ń bọ̀. Ẹ o, in fact, mo tiẹ̀ rí pé olóṣèlú kan, olóṣèlú kan, olóṣèlú kan ó máa slump níbi tán ti ń ṣe rally. Olúwa ní káwọn olóṣèlú yẹn kan lọ gbàdúrà dáadáa. Bẹ́ẹ̀ ni, ó máa slump, ó máa ṣubú. Àwọn position ẹ̀ ló ta ní ọfà o. Iṣẹ́ yẹn wọ́n parí ẹ̀ lóru mọ́jú, wọ́n pe ẹ̀mí ẹ̀, wọ́n dẹ̀ fún kinní yẹn mu bí acid. So ṣùgbọ́n ó máa débi rally yẹn, á sọ ibi tó ti ń sọ̀rọ̀, á dẹ̀ slump, á lọ bẹ́ẹ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ adániwáyé tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀ọ̀dẹ̀ òdùnbí lónìí lónìí, mo láǹfààní láti wà pẹ̀lú Prophet Ọládọ̀sù Rótìmí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé ó tójọ́ mẹ́ta. Mo kí yín káàbọ̀ sínú ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a kì í ṣe àlejò, òdú ni wá, kì í ṣe àìmọ̀fólókò. Mo gbàdúrà fún yín bí a ṣe ń wọnú oṣù karùn-ún lọ, oṣù kẹrin ò ní dìwà mẹ́rù lọ. Oṣù karùn-ún yẹn á jẹ́ oṣù ayọ̀, á jẹ́ oṣù ire, á jẹ́ oṣù ìròyìn rere, á jẹ́ oṣù àánú àti orí ọ̀fẹ́ tó yàtọ̀ ní orúkọ Olúwa àwọn ọmọ ogun.
Àmín. Gẹ́gẹ́ bí ẹ ti máa ń ṣe, torí ẹ fẹ́ràn àdúrà púpọ̀, ẹ gbàdúrà fáwọn èèyàn.
Kí n tó gbàdúrà, màá kọ́kọ́ fún ẹni tó ní ògo níyìn nípa orin mẹ́ta tí màá fi yin Ọlọ́run. Ẹ o, mo fẹ́ gbogbo èèyàn tó ń gbọ́ mi kán wà ní ìṣí ọkọ̀ payá, nítorí pé nínú ìyìn òun ni Ọlọ́run gbé. Ó ní ta ló dàbí rẹ o?
Rẹ̀ nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ̀ o, Olúwa. Ta ló dàbí rẹ̀ o, Ọlọ́run mi? Ta ló dàbí rẹ̀ o, Kábíyèsí, nínú gbogbo alágbára láyé? Kò sọ́ba bí rẹ̀ o, Olúwa. Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord, among the gods? Who is like thee, glorious in holiness, fearful in praises, doing wonders? Hallelujah. Ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Ọlá lẹ wọ̀ ní aṣọ o, ògo láṣọ ìlékè o, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márìdí o, Elédùmarè. Ìyìn yẹ ilé rẹ, Olúwa o, ògo yẹ ilé rẹ, Olúwa o, ìyìn yẹ ilé rẹ, Olúwa o, Olúwa, ògo yẹ ọ́. Mo kọ́kọ́ gbàdúrà fún ẹnìkan tó ṣàmín. Gbọ́, tó o bá máa fi parí oṣù kẹrin, orin ìyìn ló máa gbẹnu rẹ kan.
Àmín.
Àwọn tó ń retí ẹkún rẹ yẹn, ojú máa tì wọ́n o. Mo pàṣẹ, màmá tó ṣàmín yìí, lórúkọ Jésù, èsì ayọ̀ yẹn, wọ́n ní kó tó pé April 29, wọ́n máa wá mú bá ẹ nílé. Ìwé yẹn tó ń retí yẹn, ó máa gbà á kó sì tó parí. Inú rẹ̀ á dùn o. Gbogbo àwọn tó ń fi ẹ́ ṣe ẹ̀yẹ́ yẹn, ìwọ ló máa padà bọ́ wọn. Bẹ́ẹ̀ lolùgbàlà wí. Ó ní kó máa rẹ́rìn pé ẹ̀rín ni kó rí wọnú oṣù kẹwàá àrùn, nítorí pé ìbànújẹ́ kì í ṣe tiẹ̀ ní Ọ̀gá Ògo sọ. Ẹ jẹ́ kí n fún yín ní àdúrà márààrún, àdúrà méje, gẹ́gẹ́ bá ti máa ń fún wa ní gbogbo ìgbà tá a bá ti ń ṣe broadcast yìí. Àwọn èèyàn ń pè, wọ́n dẹ̀ ní Ọlọ́run tú àwọn sílẹ̀, àwọn rí ọwọ́ Ọlọ́run látara àdúrà yẹn. Mo wà nínú Ezra chapter 7, Ezra chapter 7. Ezra ó wà before Nehemiah nínú ìwé Májẹ̀mú Láíláí. Ezra chapter 7 verse 8 and 9, ibẹ̀ ni màá ti mú àdúrà méjèèje. Mo dẹ̀ fẹ́ ká gbà á. Ibẹ̀ ni màá ti mú àdúrà yẹn bí mo tún lè àdì àwọn ẹ sọ̀rọ̀ Ọlọ́run míì mọ́, ṣùgbọ́n Ezra chapter 7 verse 8 and 9 a fẹ́ lò ó fún bá a ṣe ń wọ oṣù karùn-ún lọ. Ó ní òun sì wá sí Jerusalem ní oṣù karùn-ún èyí ní ọdún kejì ọba, nítorí pé láti ọjọ́ kìíní oṣù kìíní ni ó bẹ̀rẹ̀ sí gòkè láti Bábílónì wá, àti ní ọjọ́ kìíní oṣù karùn-ún ni òun dé Jerusalem, gẹ́gẹ́ bí ọwọ́ rere, ọwọ́ rere, ọwọ́ Ọlọ́run tí ó wà lára rẹ̀, gẹ́gẹ́ bí ọwọ́ rere. Ó bẹ̀rẹ̀ ìrìn àjò lóṣù kìíní. Àwa náà bẹ̀rẹ̀ lóṣù kìíní lọ́dún yìí, oṣù kẹrin ló fẹ́ parí, a dẹ̀ fẹ́ wọ oṣù karùn-ún. Ó wá ní ọjọ́ kìíní oṣù karùn-ún ó dé Jerusalem. Kí ni Jerusalem? City of peace. Jeru mean city, Salem mean peace. So Jerusalem means city of peace, ìlú àlàáfíà. So ìyẹn ni pé oṣù karùn-ún yẹn, àlàáfíà ń dúró dè wá, oore ọ̀fẹ́ ń dúró dè wá, àti pé márùn náà tún túmọ̀ sí grace, oore ọ̀fẹ́. So gbogbo ẹ̀ wá papọ̀ ní pé àlàáfíà o, oore ọ̀fẹ́ o, ayọ̀ o, ìdùnnú o, ó ń dúró dè wá, èmi àti ìwọ. Má gbàgbé ńgbà èyí tí mo ṣe láti fún oṣù kẹrin, ó ní ààwẹ̀ oṣù kẹrin, Sakara 8:19, ó ló máa mú ayọ̀ àti inú dídùn wá. So ìyẹn ni pé tá a bá ti gbààwẹ̀, tá a gbàdúrà ẹ̀, kí la máa retí? A máa retí testimony, ìbùkún, ayọ̀, ire. So wá sọ bí ní Ezra chapter 7 yìí wípé ní oṣù karùn-ún ọjọ́ kìíní o, wọ́n dé Jerusalem torí pé ọwọ́ orí ọ̀fẹ́, ọwọ́ rere Ọlọ́run ó wà lára ẹnìkan. Ẹnìkan ń ṣàmín. Ọwọ́ rere Elédùmarè tí jẹ́ kéèyàn mọ̀ ọ́ ṣe lójú àwọn tí ń dáyàn lẹ́bi, wọ́n ní kó ṣàmín méje, ọwọ́ yẹn wà rẹ̀.
Àmín.
Àdúrà kínní, ẹ pariwo: Olúwa, má jẹ́ kí n sọnù nírìn àjò. Rẹ́bíndàkúlíà gàṣẹ́lìà.
Mo ti wà nírìn àjò lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo ka kankan ká tó wá sí láìpẹ́ sí. Ọmọ youth corper ni ẹ, ó dẹ̀ ń bọ̀ láti ibì kan láago 11. Ọlọ́run mọ̀bí tóun náà lọ, àwọn vigilante bá mu, wọ́n wá ṣì mú fẹ́lòmíì, wọ́n dẹ̀ ná pa sá, they beat him to death. Ọmọ ẹnìkan náà ni o, tí bàbá ti náwó lé lórí, ìyá ti náwó lé, wọ́n ti rò pé àwọn ti ṣàṣeyọ lórí ẹ̀, tó bá parí tán ẹ o, yóò wá, yóò ríṣẹ́ gidi, yóò tọ́jú àwọn, ṣùgbọ́n ikú pàdé ẹ̀ ní ìkóríta àṣeyọrí. Ẹ jẹ́ kóbìnrin kan ṣàmì, ìkóríta àṣeyọrí ọmọ rẹ, ikú oró ò ní pàdé wọn.
Àmín.
Ẹ gbàdúrà, ẹ ké, Olúwa, mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò oṣù kẹrin, mo bẹ̀rẹ̀ ìrìn àjò 2026, má jẹ́ n parẹ́ sí ìrìn àjò. Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run Michael Òjó Ọlọ́run lọ́run bàbá mi Ọládọ̀sù, má jẹ́ n parẹ́ sí ìrìn àjò, jẹ́ kí n rí àánú ìrìn àjò gbà. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò lóṣù kínní, ṣùgbọ́n ọwọ́ rere wà lára wọn, wọ́n dé Jerusalem ní ọjọ́ kìíní oṣù karùn-ún. Olúwa, mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò, má jẹ́ n parẹ́ sí ìrìn àjò, ṣàánú mi, jẹ́ kí n rí àánú ìrìn àjò gbà. Ẹlẹ́ẹ̀kejì, ó máa múnú ọ̀rọ̀ tí mo sọ yẹn. Olúwa, má jẹ́ kúkú oníkú, bẹ́ẹ̀ ni, má jẹ́ ó sì mí mú fẹ́ lòmíì rẹ́bí dákúlé àgàsàìdà, má jẹ́ kí ọmọ mi tó wà ní ìrìn àjò, tó wà lókè òkun yẹn, má jẹ́ kí àṣìta ìbò bá a, má jẹ́ kí ọmọ mi tó wà níbi iṣẹ́ rere yẹn, má jẹ́ kí wọ́n mú wálẹ̀, má jẹ́ kó ṣàbọ̀lẹ̀. Olúwa, má jẹ́ ń gba kú oníkúkú nínú oṣù yìí, nínú ọdún yìí, jẹ́ kí ààbò rẹ kó rà gàbò mi àti ọmọ mi àti ilé mi. Àdúrà kejì nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, ẹ kégbe, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ kí n rajà àbámọ̀. Rẹ́bí nẹ́kúlẹ̀ ẹ̀gọ́ ṣàìdá. Wọ́n ní kí ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n ní kí bàbá yìí ó gbàdúrà yìí o. Ẹni tó mú mọ́ra yìí, àbámọ̀ ló máa gbẹ̀ yẹn méjèèjì o. O rò bí èèyàn gidi ni, kì í ṣe èèyàn o. Òkùnkùn ló rán wá sọ́dọ̀ ẹ bàbá yẹn. Olúwa ló tiẹ̀ máa pè mí gan, torí ìwọ gangan tó ń gbọ́rọ̀ yẹn, ìwọ ló ní mẹ́sẹ̀jì tí mò ń sọ yìí. Wọ́n ló mọ ẹni yẹn mọ́ra, ó dẹ̀ ti gbé gbogbo ayé ẹ lé lọ́wọ́, ó ti gbé gbogbo àṣírí ẹ lé lọ́wọ́, wọ́n lóun ni ó padà pa ẹ́ o. Ẹ̀mí mímọ́, má jẹ́ rajà bábọ̀ rẹ́ẹ̀bà màkìbá rúgàtẹ́lì àgàṣàìdà nínú oṣù kẹrin, oṣù karùn-ún tí mo fẹ́ wọ̀ ní 2026. Olúwa, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, má jẹ́ rajà bámọ̀. Ọmọ mi, ọkọ mi, aya mi, olólùfẹ́ mi, àwọn tó fẹ́ ìpè yìí, má jẹ́ kán rajà bámọ̀. Wọ́n ní kẹ́ ẹ ké, kẹ́ ẹ pariwo. Ezra chapter 7 yẹn náà ni o, òun ní kẹ́ ẹ fi gbàdúrà yẹn. Ezra chapter 7 verse 8 and 9. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, ẹ pariwo, Olúwa, àlè kánópì tí òkùnkùn fi bò mí mọ́lẹ̀, tí ò jẹ́ kán rí mi ṣe mí lóore, iná tó ju iná lọ, ó yá ṣí dànù. Bẹ́ẹ̀ ni, kánópì òkùnkùn, àlè òkùnkùn tá a pa lé mi lórí láti January títí dì ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ ti ralẹ̀ báyìí, wọ́n ti fẹ́ parí ilé wọn. Ẹlòmíì ti ra, ó ti gba visa báyìí, ó fẹ́ travel. Ìwọ sì wà nínú yàrá kan, ó sì wà nínú complain. Àwọn èèyàn dẹ̀ ń ṣoríire. Kí ló ṣe é màmá yìí? Kí ló ṣe é? Ọlọ́ọ̀ gbàdúrà ni. Ẹjọ́ wẹ́wẹ́ lòún rò, ẹjọ́ ẹ lọ́jọ́, ọ̀rọ̀ ayé ò ká ẹ lára. Pariwo àdúrà yìí: Olúwa, àlè tí wọ́n pa lé mi lórí, rábìdà àkíyèbárú àgàtẹ̀yà, tí ò jẹ́ kí wọ́n rí mi ṣe mí lóore, iná Olúwa, iná ẹ̀mí mímọ́, ó yá ṣí, iná ṣí, iná ṣí, iná ṣí, iná ṣí. Wọ́n ní kó gbàdúrà yẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní kí màmá yìí ó sọ, kó pariwo, kòtò ogun tó máa gbé mi mì, kòtò ogun tó máa gbé mi mì, má jọmọ mi ó kó sí. Yes, kòtò àkóbá tó máa gbé mi mì, ẹni tó ní ayé àti ọ̀run, má jẹ́ kí n bá wọn kó sí. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn o. Wọ́n ní kó gbà dáadáa, kó gbà gan. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní kó sọ fún ẹni tó dá ayé àti ọ̀run. Ẹ sọ fún màmá yìí, wọ́n ní kó gbàdúrà yìí o: Olúwa, àìsàn tán gbé sí mi lára, tán ní kó pa mí ní April 30, Olúwa fi iná tì í jáde. Bẹ́ẹ̀ ni, oúnjẹ ojú oorun tí mo jẹ, wọ́n lò jẹ ní on the 11 oṣù yìí, wọ́n dẹ̀ ní April 30 ní kó pa ọ́. Ìwọ obìnrin yẹn, tó o bá gbàdúrà yìí, wàá regret o. Gbà á gan. Ohun tó fún mi jẹ tí wọ́n pè ní àìsàn stroke, heart attack, then sudden attack, Wàá kọ̀ wọ́n lóbìnrin yẹn máa kọ̀ collapse, ó dẹ̀ máa lọ, torí pé ó jẹ́ ń jẹ yẹn, wọ́n dẹ̀ ti wọ́n fi èèwọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni oúnjẹ tí wọ́n fún mi jẹ lójú oorun tí wọ́n ní kó pa mí ní April 30, iná Olúwa finá tì jáde. Mi ò gbọ́dọ̀ kú láì tó ọjọ́, ọ̀tá ò gbọ́dọ̀ ṣàṣeyọrí lórí mi. Iná Olúwa tì jáde, iná Olúwa tì jáde. Wọ́n ní kó gbàdúrà yẹn. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún àbí kẹfà? Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ pariwo, àbí karùn-ún ni? Ẹ bó jẹ́ karùn-ún, bó jẹ́ kẹfà, ẹ ṣáà máa follow mi. Ẹ pariwo ẹlẹ́ẹ̀kẹfà: Olúwa, fi ọwọ́ mi lé ohun tí màá dáwọ́lé tí màá fi dìde. Bẹ́ẹ̀ ni, Olúwa fi ọwọ́ mi lé ohun tèmi náà dáwọ́lé. Bẹ́ẹ̀ ni, bàbá Bẹ́ńbẹ́ Yẹ́kẹ́, wọ́n sọ story mi fún wọn, story wọn fún mi pé àwọn kàròyìn jẹ́ yẹn náà ni, àwọn kan sọ̀rọ̀ yẹn bí ẹ̀fẹ̀ pé ẹ tún máa gbọ́ o ní Bẹ́ńbẹ́ Yẹ́kẹ́ o. Gbogbo ayé bá wọn bá ń pa wọn ní Bẹ́ńbẹ́ Yẹ́kẹ́, àwọn ò tiẹ̀ ká sí. Bó ṣe di pé ó di brand wọn lọ́wọ́ ni. Ẹ wá wo ńgbó ni wọn ti máa gbọ́ Bẹ́ńbẹ́ Yẹ́kẹ́ báyìí. Tí wọn bá lọ ṣiṣẹ́ lé ìròyìn yẹn kí wọ́n sọ̀rọ̀ yẹn jáde, wọn ò ní arrive sí Bẹ́ńbẹ́ Yẹ́kẹ́ lónìí. Ẹ pariwo, ìwọ ọmọkùnrin yìí, wọ́n ní o nídìí kó wáṣẹ́, nǹkan kan lọ́kàn máa drop sí ọkàn ẹ tí wàá dáwọ́lé, tí wàá náà di Dangote ní ọ̀la. Ẹ pariwo: ohun tí màá dáwọ́lé tí màá di ògo àgbáyé, tẹ́mi náà di ògo Áfíríkà, Ọlọ́run májẹ̀mú, ó yá, fọwọ́ mi lé kíá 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 kóṣù tó parí. Olúwa, fún mi ní revelation yẹn kí oṣù yìí tó parí, fún mi ní revelation náà. Àdúrà ẹlẹ́ẹ̀keje, ẹ ké: àṣẹ tó ń gbé àṣẹ òkùnkùn mi, rábìdà kí bá rú àgàtẹ̀lì àṣàìdà, Olúwa gbẹ́kànga àṣẹ sínú mi. Àwa ìránṣẹ́ Ọlọ́run lálẹ́ yìí o. Wọ́n ní kẹ̀kẹ́ ẹ̀yin náà wo tí ìjọ dà báyìí. Ẹ o, òjò rọ̀ lánàá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọjọ́ ni wọ́n wá, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ láyé àtijọ́, ayé àwọn bàbá wa. Òjò bá máa rọná, àwọn èèyàn ó wọnú ẹ̀, wọ́n lọ church. Ẹ wò ó lónìí, àṣẹ ti fi wálẹ̀, májẹ̀mú ti fi wálẹ̀, àdẹ̀fura owó yìí náà la ṣe ń lé ní tó yẹ ká lé àlé. Ẹ jẹ́ kẹ́nìkan tí yìí ẹ̀ ṣí, ẹ jẹ́ kó ké: Olúwa, gbẹ́kànga àṣẹ sínú mi. Bẹ́ẹ̀ ni ayé ti ń dúró lókèrè láti fi mí ṣẹ̀ sí o, àṣẹ rẹ ò gbọdọ̀ fi mí lẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ fẹ́ dìde, ẹ̀yin tẹ́ fẹ́ la àgbáyé já, ẹ̀yin tẹ́ fẹ́ lò sí fún ìsọjí ìgbà ìkẹyìn, rábìdá kólé agasaida bíi ruagasaida mikabida akíbarú agẹtẹlẹ agasaida, àṣẹ tó ju àṣẹ lọ, tó ń gbé àṣẹ àjẹmí, tó ń gbé àṣẹ tafàtafà òkùnkùn mi, àṣẹ tó ń gbé àṣàsí mi, àṣẹ tó ń gbé ẹ o plan òkùnkùn, àṣẹ tó ń tú àṣírí òkùnkùn ní ọ̀sán gangan àti ní òru àti ní ìdájí, Olúwa, gbẹ́kànga àṣẹ yẹn sínú mi. Olúwa, tún àṣẹ inú mi ṣe, tún àṣẹ inú mi pọ̀. Bẹ́ẹ̀ ni, àṣẹ wí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, Olúwa yànjẹ́ fún mi. Wọ́n ní kí gbogbo èèyàn ló ní eléyìí, tí ìránṣẹ́ Ọlọ́run ló ní jù, ṣùgbọ́n ìwọ náà tó nídìí àṣẹ tó jọmọ Ọlọ́run, wọ́n ní kó béèrè fún. Mo gbàdúrà, ìwọ tó ṣàmì àdúrà méje yìí, ó tú ẹ lẹ̀. Ibi tán ti ṣèdájú ẹ wípé ní May 4 àti May 7, wípé àgbákò ni wàá kọ́kọ́ kàn ní oṣù karùn-ún, bó bá ṣàmì, Ọlọ́run kó tú ìdájọ́ yẹn ká. Àsọtẹ́lẹ̀ kẹta, rábìndà kúlíà gasaida, wọ́n ní màmá kan ń ṣàìsàn, wọ́n ní kó ṣàmì dáadáa, kó dẹ̀ gba àdúrà prayer point tí mo pè lórí àìsàn yẹn, kó gbà á gbọ́. Odidi tírélà àìsàn tán gbé ságọ́ ara ẹ̀, ó tí mọ̀ ń sìn, ṣùgbọ́n wọ́n ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní May 16. Àìsàn àjàgbé, àìsàn tí wọ́n gbé sí ẹ lára, bó o bá rí àmì ṣe, àmì méje, fáyà 21, ó yá, iná gbé jáde bẹ́ẹ̀. Mo sọ àsọtẹ́lẹ̀ kẹrin, ẹnìkan tó ń ṣe àmì, irun ògo tó gbé wá láti ọ̀run, ayé ò ní fa lójijì. Àsọtẹ́lẹ̀ karùn-ún, wọn ò ní ṣì ẹ́ mú fẹ́ lòmíì. Àsọtẹ́lẹ̀ karùn-ún, màmá yìí ṣàmì, wọn ní ayé ò ní ṣì ẹ́ mú fẹ́ lòmíì.
Àmín.
Ò ní kúkú oníkú. Àsọtẹ́lẹ̀ kẹfà, rábídàkúlíà gasaida, ìránṣẹ́ Ọlọ́run yẹn, wọ́n ní kó ṣàmì yìí o. Ẹni tó mú mọ́ra, tó finú hàn, tí òkùnkùn rán pé kó ba yí ẹ jẹ́, bó o bá ṣàmì, àṣírí ẹ̀ tú. Ìdè tó máa wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí òfin ní rí assignment yẹn complete lórí ayé ẹ, Ọlọ́run tì í sínú ìdè yẹn. Àwọn tó rán níṣẹ́ yẹn àti òun tó rán níṣẹ́, ìjà tí ò ní parí, Ọlọ́run kò fi sáàrin wọn. Mo sọ àsọtẹ́lẹ̀ kẹfà, ẹ jẹ́ kí gbogbo èèyàn ṣàmì. Wọn ò ní fi ẹ̀jẹ̀ ọmọ rẹ àti tiẹ̀, wọn ò ní fi ṣètùtù election tó ń bọ̀ yìí. Àsọtẹ́lẹ̀ keje, gbọ́, nígbà tó go máa kí bara tí a ga ṣàìdá. Ọfà jìṣẹ́ má jèrè, ọfà jìyà má jèrè, mo rán àṣẹ jáde nínú àgọ́ ara ẹ, ṣó máa ṣàmì? Ọfà yẹn jábọ́. Mo lọ jábọ́, mo lọ jábọ́. Láti òní yìí lọ, èrè ni wàá jẹ. Bẹ́ẹ̀ ni, tí bàbá rẹ ò bá rí èrè jẹ, máàkìdá rúbà aligasaida, tí ìyá rẹ ò jèrè tó dẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́, èrè tí wọ́n jẹ yẹn àti tí wọ́n àti tiẹ̀, áńgẹ́lì tó wọlé yìí ó máa papọ̀ agbèlé ẹ lọ́wọ́. Ó ní kúkú òjijì o.
Àmín o.
Oṣù karùn-ún yẹn, ha, gbọ́, wàá ní footprints, wàá ní impact, wàá dẹ̀ láyé já. Èmi náà láyé já, mo tiẹ̀ ti ń là á já already, bọ́ mo gbàdúrà ọmọbìnrin yìí o, wọ́n ní kó ṣàmì, plan tó plan fún ẹ níbi iṣẹ́ rẹ kò ní succeed. Àkóbá yẹn ò ní wáyé. Wọ́n ní gbóúnjẹ lẹ́nu ẹ o. Wọ́n dẹ̀ níwọ̀n náà ò kì í sàǹdá mẹ́wàá. Ọmọbìnrin yẹn, ìlú òyìnbó ló ti ń gbọ́ mi, wọ́n lóò kì í sàǹdá mẹ́wàá. Wọ́n ní kó lọ ronú ẹ, tó o bá san láàrin, tó o bá san tóṣù yìí, tó o san tóṣù tó ń bọ̀, tó o san ti June, wọ́n máa dá ẹ dúró níbi iṣẹ́ yẹn. Bọ́n mo gbàdúrà, plan yẹn ò ní wáyé. Ẹ̀mí tí wọn náà fi ronú pòwàdà ó wọnú ayé ẹ. Mo gbàdúrà fún Nàìjíríà, ẹ̀jẹ̀ ò ní ṣàn mọ́. Ọlọ́run kó dá ẹ̀jẹ̀ dúró. Gbogbo àwọn mujẹmujẹ yìí, Olúwa kó nà wọ́n lẹ́gba, agbára wọn kó domi. Bẹ́ẹ̀ ni, ìyìn rere sínú ẹ̀ ti jó àjò rẹ̀ yìí, iná yẹn kó bẹ̀rẹ̀ sí ní jò padà. Ó ní ògo lé ìkẹyìn rábì iná kìbà ẹ fún pé náà kíkọ́ o. Ìpè yìnyín rere kò dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ah, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà ẹ̀. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà, fún pẹ́tọ́dá àgùntàn àti pàṣẹ tútù àgbà yín lọ́wọ́ ayé o, ẹ wá wájú Jésù o. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà o. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà o. Mo rí omi kan rú rábì iná kí bá rúadà ṣàìdá. Olúwa ní àwọn kan máa dìde o. Eba rábì nakuli aga ṣàìdá. Àwọn ọ̀dọ́ ni wọ́n, mi ò mọ̀ bẹ́ẹ̀ mi náà wà láàrin wọn. Ọ̀dọ́ ni wọ́n, àgbàlagbà díẹ̀ wà ń bẹ̀. Wọ́n jẹ́ 21. Olúwa máa gbé wọn dìde ní state káàkiri, but ilẹ̀ Yorùbá náà máa pọ̀ sí. Àwọn tó pọ̀ nínú wọn máa wá láti ilẹ̀ Yorùbá wa yìí. Iná ìsọjí ìkẹyìn, Olúwa ní ọwọ́ wọn lòun ti fẹ́ da. Mo rí omi ìyẹn ń wú, omi yẹn wá ó bí ìgbà tó ń gbómi lẹ́nà. Áńgẹ́lì yẹn sọ fún mi pé Ọlọ́run ti ń fún àwọn kan ní ẹ̀mí rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń da ẹ̀mí rẹ̀ lù wọ́n. Iṣẹ́ agbára, iṣẹ́ àmì, ìwàásù tí ó máa mú àwọn èèyàn ju gbogbo tọwọ́ wọn lẹ̀, Olúwa lòun ó ń kì wọ́n lọ́wọ́lọ́wọ́. Ó ní ẹ gbúròó gbọ́ láìpẹ́. Mi ò mọjọ́, mi ò mọṣù, mi ò mọ̀gbà, mi ò mọdún, ṣùgbọ́n iná ìsọjí yẹn, Olúwa ló máa rú jáde láìpẹ́. Olúwa ní Nàìjíríà yìí ó sì máa bọ́ lọ́wọ́ òkùnkùn ní Olúwa àwọn ọmọ ogun wí. Olúwa ní kẹ́ ẹ kọ́lẹ̀ ẹ̀kọ́ eléyìí ò sínú mẹ́sẹ̀ mo ṣe ń gbà ń sísìn. Nàìjíríà sì máa bọ́ lọ́wọ́ òkùnkùn. Olúwa ní gbogbo àwọn kàbá yẹn, Olúwa ní ìbínú ń bọ̀ sórí wọn ní kọ̀ọ̀kan. Ìbínú Olúwa ẹ o, àwọn náà fi orílẹ̀-èdè sínú ìpọ́njú tó pọ̀. Olúwa ní ìbínú ń bọ̀ pé ẹ ò rẹ́ lòmíì, ẹ bá wọn káàánú ní ọ̀gá ògo sọ, ní ọ̀gá ògo sọ. Mo rí áńgẹ́lì náà, ó mú, bẹ́ẹ̀ ni, ó mú ọ̀pá gold, ó sì tún mú idà, ọ̀pá gold lọ́wọ́ ọwọ́ àlàáfíà, idà lọ́wọ́ ọ̀tún. Olúwa kí leléyìí? Olúwa ní ìdájọ́ ń bọ̀ lórí gbogbo aṣebi ní orílẹ̀-èdè yìí. Ọ̀pá gold yìí ó túmọ̀ sí ìdápadà ògo, ògo ní Nàìjíríà láti ìbẹ̀rẹ̀, ìdápadà ògo ní ọ̀gá ògo sọ. Bí mo ṣe kọrin yẹn, Ni amúmirí ìran yẹn. Mo pa àṣẹ, Nàìjíríà, ó yá, dídé ibi tó lọ rì ẹ́ mọ́ ní ìlú ẹ̀jẹ̀ ní apá kan ní Nàìjíríà. Ìlú kan wà ní apá kan, mi ò ní dákọ state yẹn, ìlú ẹ̀jẹ̀ náà ń pè é. Ibẹ̀ náà rí ọrọ̀ ajé Nàìjíríà mọ́. Mo rú àṣẹ jáde lọ́wọ́lọ́wọ́, ibi tó rí ọrọ̀ ajé yìí mọ́, ó yá, ẹ̀mí mímọ́ kó lọ gbé ọrọ̀ ajé yẹn jáde. Ohun tí ó ṣẹlẹ̀ tí a fi ní jìyà mọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ kí gbogbo ayé ó ṣàmì, ìṣẹ̀lẹ̀ yẹn kó ṣẹlẹ̀.
Àmín.
Ọlọ́run kó gbà wá lọ́wọ́ Fáráò. A ní kú sínú ìyà. Ẹ gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dàbí ọ̀lẹ, lórúkọ Jésù, Ọlọ́run ó dá wa láre.
Àmín.
A ó dẹ̀ rí àánú gbà. Bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ lolúwa. Òkè ẹnìkan tí ó ṣìṣe, tí àṣírí ó fi tú, tí a ó fi bọ́ lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ wá yìí, lórúkọ Jésù, Olúwa kó lọ tì í ṣìṣe.
Àmín.
Ẹ̀mí mímọ́ kó dá sí ọ̀rọ̀ Nàìjíríà.
Àmín.
Ìṣọ̀kan tó sọnù láàrin àwọn onígbàgbọ́ tó ń fìyà jẹ wá, Olúwa kó dá ìṣọ̀kan padà. Kí Sátánì ojú kó ti Sátánì. Nàìjíríà yìí kó bọ́ lọ́wọ́ ogun. Ayọ̀ Ọlọ́run kó máa bá wa gbé. Bẹ́ẹ̀ ló máa rí o, kò yí padà. Ògo ní fọlọ́ lókè ọ̀run. Olúwa ní kí n pé fúbọ́là kan ẹ màrí má ka ibi ruwaga ṣáìdà fúbọ́là eléyìí ò dẹ̀ sínú tólúwa sọ mi, ó ṣe ń sọ fún mi báyìí. Fúbọ́là kan, ah, Olúwa ní kẹ́ gbàdúrà fún gbogbo fúbọ́là ní Nàìjíríà o. Eléyìí dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́, ògo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tàn ní o. Ọfà ikú ti wà lára ẹ̀. Ẹ gbàdúrà gbogbo àwọn fúbọ́là, gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́mọ tó ń play football, yálà ní Nàìjíríà bí àtòkè òkun, ẹ gbàdúrà fún wọn o. Òun nìkan ṣoṣo lọ́lọ́run dẹ̀ gbé dìde fún ìdílé yẹn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ráìsì ní o. Inú àwọn òbí ẹ̀ ṣẹ̀ ń dùn. Olúwa ní orogún ìyá ẹ̀ ti fi ọfà ikú sí lára o, torí pé ẹ o orogún yẹn sọ pé ó ṣe máa jọmọ tiẹ̀ ẹ o ló máa di star tí ó di ògo ìdílé ẹ o, táwọn ọmọ tòun sọ́fà. Ó ti fi ọfà ikú sára ọmọ yẹn, ó dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́. Olúwa ní kí gbogbo ẹni tó ní ọmọ tó ń play football, ẹ lọ gbàdúrà. Ó bá ṣe ṣe gbàdúrà tàwé ọjọ́ 3 gònù. Ẹ wò ó, bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ, èmi náà lábúrò tó ń play football. Bẹ́ẹ̀ ni sà, wọ́n ń pè ní Isaiah. Ó lókìkí ní ìjẹgun kẹrùbẹ ìjẹgun wa tá a wà ń bí ló ń play fún club kan ní, I'm talking about 2002-3. Ọmọ yẹn ó ti rí club ní abroad, wọ́n dẹ̀ ti sá yẹn, ojú ẹ̀ rí gan. Ó kù ìjọ kẹta tó máa travel ní ogun ìdílé wa pa ọmọ yẹn o ní December 23, 2005. Àtìgbà tá a ti sọmọ yẹn nù, daddy sà, ìyá àti bàbá mi wọn ò balance mọ́. Bẹ́ẹ̀ nítorí pé ògo tọ́lọ́run fi sínú ilé yẹn láti fi tù wọ́n lára, tù wọ́n nínú, ogun pa o sáà ní 2005. Ọgbó 2005 yẹn ti ẹ̀ jẹ́ ọdún tó korò fún ìdílé wa. Ní tó ṣẹlẹ̀ sẹ́mi náà, mi ò lè máa sọ lórí lójú gbangba, ṣùgbọ́n Olúwa sọ fún mi sí pé fúbọ́là kan wọ́n ti fẹ́ pa o. Wọ́n ti mú ọjọ́ tó máa pín ẹran ẹ o. Ọfà ikú yẹn ti wà lára ẹ̀. Wọ́n ní kí gbogbo ẹni tó ní ọmọ tó ń play football kẹ́ ẹ lọ gbàdúrà ọjọ́ 3 o. Mo ti jíṣẹ́ tó lùwà rán mi ń sìn o, torí ẹ̀yin èèyàn lórí social media, ẹ máa sọ pé àwọn wòlíì yẹn kíní kankan kan ó ṣe bó ṣàwo. Ọ̀gá ògo ló ń fọhùn jáde yìí o. Ó dẹ̀ mú èmi wòlíì Rótìmí o. Èmi ò kí ń bá wọn sọ ohun tó Olúwa ò sọ o. Tólúwa ò bá sọ̀rọ̀, bá dákẹ́. Ṣùgbọ́n bí mo ṣe ń gbàdúrà yẹn, ọ̀gá ògo sọ fún mi pé wà kóhun Olúwa kó ti ikú yẹn jáde, kó ré ibi yẹn dànù, kó dẹ̀ fún ọmọ yẹn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ni ọ̀gá ògo sọ. Mo sọ tẹ́, iná tuntun, màmá ìṣàmì, ó jò lára ẹ. Iná ògo wọn ní pa mọ́ ẹ lára. Wàá débi tó ń lọ, èmi náà débi tí mò ń lọ. Gbogbo wa àjọ yayọ̀ ṣẹ́gun. Bẹ́ẹ̀ lolúwa wí, kò yí padà o. Ògo ní fọlọ́ lókè ọ̀run. Bẹ́ẹ̀ yẹ́kẹ́ náà, ẹ máa fò lókè.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ o, ogun tó ti ré fò yín rú, ogun yẹn ò ní jà yín mọ́.
Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ máa lọ lọ́dún yìí, ààbò á máa dájú.
Àmín.
Áńgẹ́lì ráìdíńdàkúlẹ̀ agasaida, mo pàṣẹ, Ọlọ́run tó pè mí, Ọlọ́run Michael Ojú Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run bàbá mi Joseph Ọládọ̀sù, Ọlọ́run Apọ́sítọ̀ Ayọ̀ Babalọ́lá, mo fẹ́ kẹ́ ṣàánú ìránṣẹ́ yìí. Mo fẹ́ kẹ́ fún wọn ní áńgẹ́lì tuntun mẹ́ta tí ó máa bá wọn rìnrìn àjò. Ráìdíńdàkúlẹ̀ agatẹ́lẹ̀ baruagasaida, bí mo bá jẹ́ nọ́sírì Elédùmarè.
Bàbá, láàrin 21 days, àwọn áńgẹ́lì yẹn máa fara hàn yìí. Mo rán wọn báyìí, mo pè wọ́n báyìí nísinsìnyí kí wọ́n máa bá yín rìnrìn àjò yín. Ibikíbi tẹ́ ẹ bá lọ láyé, kí wọ́n máa ṣaláàbò yín. Tó bá kù díẹ̀ kẹ́ ẹ wọnú ewu, kí wọ́n máa mú yín kò bẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí. Àtọmọ àti aya, ẹ̀jẹ̀ bò yín. Ẹ o bùrọ́dà yín náà, ọ̀rẹ́ mi lòun náà, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ bò òun náà. Ìdílé yín, ayọ̀ Ọlọ́run yóò máa gbé bẹ̀. Ayé ò ní rí yín mú. Ẹ o, ẹ̀yin lẹ ń gbé wa jáde tí gbogbo ayé fi mọ̀ wá. Ẹ̀yin náà ò ní kú lójijì. Àjọ débi tá à ń lọ ni àjọ lògo pẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀gá ògo sọ. Jésù Olúwa wa, àmín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, Prophet Ọládọ̀sù Rótìmí. Ọ̀rọ̀ rèé níbi tọ́rọ̀ wá dé yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, á sọ̀rọ̀ nípa ìgbàgbọ́.
Mo ń gbọ́rọ̀ yín.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, á sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì. Bákan náà, tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ generally, a tún wá máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wọnú ti ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì dé. Kí ni ìgbàgbọ́? Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bẹ̀ sà.
Ẹ ṣe, olóòtú. Ìgbàgbọ́, gẹ́gẹ́ bí Hebrew chapter 11 verse 1, òun ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí, assurance of things hoped for and the witnesses to things unseen. Ìgbàgbọ́ ni pé kíní yẹn ò tí ì tẹ̀ ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n òun rí gẹ́gẹ́ bó ti tẹ̀ ọ́, gẹ́gẹ́ bí tó ti tẹ̀ ọ́ lọ́wọ́. Fún àpẹẹrẹ ńsìn, ẹni tó ti ń wá ọmọ bí a fún ọdún 3, 2, 4, 5, 10, èmi oní 15 wà, oní 20 something years wà, ṣùgbọ́n tó dẹ̀ sọ fún pé ó máa àwọn ọmọ lọ́wọ́ ẹsẹ̀, tó dẹ̀ gbàgbọ́ pé lóòótọ́ máa ṣẹlẹ̀, tó dẹ̀ sì stay, tó trust nínú ọ̀rọ̀ yẹn, tí ò ṣiyèméjì pé òun máa gbọ́mọ dání sẹ́ ẹ̀. So ìgbàgbọ́ ẹ̀ yẹn lọ́lọ́run wa ló máa jẹ́ catalyst tó máa jẹ́ kí àsọtẹ́lẹ̀ yẹn tètè lọ sí yàrá ìmúṣẹ tí wọ́n á fi gbé ọmọ yẹn wá. So ìgbàgbọ́ ó ní í ṣe pẹ̀lú bí èèyàn bá máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, torí ẹ̀mí ni Ọlọ́run, kì í ṣe ẹni tá a lè rí physical. So it takes faith for us to understand what he want to give us and to be able to receive it nígbà tí àkókò yẹn bá dé. Hebrew chapter 11 verse 6, ó ní àwọn tó tọ̀ Ọlọ́run wá, wọn ò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ. Hebrew 11:6, àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá, àwọn tó tọ̀ wá, wọn ò lè ṣàìgbàgbọ́ pé ó wà. Torí pé àmọ̀ kó wà lèmi náà ṣe jókòó àbí. I'm a brilliant boy. Mo dẹ̀ lọ sí school níwọ̀nba, mo dẹ̀ ṣiṣẹ́, kò sí tí mo dáwọ́lé. Gbogbo àwọn èèyàn ló máa ń à bí n bá nígbà tí mò ń kọrin gan, kò sẹ́ni tí ò like ohùn mi títí dìsí náà. Orin yẹn ẹ̀ ṣàròyìn tí mo kọ́ ń sìn ṣó ti yẹn sìn. Ṣùgbọ́n nígbà tó ló wá ní kí n pa gbogbo ẹ̀ tí pé kí n wá lo gbogbo ẹ̀bùn yẹn fóun nínú iṣẹ́ ìránṣẹ́ sà, ìgbàgbọ́ pé tí n bá ṣe é, yóò sọ mí di ògo nínú ẹ̀, yóò gbogbo tí mo fẹ́ achieve nínú ayé yẹn, màá achieve jù bẹ́ẹ̀ lọ nínú ẹ̀. Àti pé yàtọ̀ sí yẹn, ìgbàgbọ́ pé màá tún rí ẹ ojú rere lọ́dọ̀ rẹ̀ nígbà tí n bá fayé yìí lẹ̀ ẹ, òun ló jẹ́ kí n jókòó tíṣẹ́ yìí. So it takes faith to receive from God. So ìgbàgbọ́ la nílò. So láìsí ìgbàgbọ́, ẹ wo bàbá tó sọ pé èmi ló kàn yẹn náà, ṣebí ìgbàgbọ́ ló fi sọ̀rọ̀ yẹn? Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn, kò dẹ̀ sẹ́ni tó attack, kò sẹ́ni tó takò, ó dẹ̀ padà kàn náà. Ẹlẹ́ẹ̀kejì yìí náà nísìn, only God knows. So ti yẹn sà. So àìgbàgbọ́ wa ó ń fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. A máa mú, a máa sáré láti ibì kan sí kejì. Wòlíì tó kò sí wòlíì tí o mọ̀, gbogbo orí wòlíì orí social media ló mọ̀. Still náà, ogun ò kúrò. Meanwhile, ẹni tọ́lọ́run fẹ́ lò fún, ó lè má jẹ́ wòlíì orí social media, ó dẹ̀ lè jẹ́ wòlíì orí social media, ṣùgbọ́n sóhun gan nígbàgbọ́ tó bá gbàdúrà fún, ṣó gbàgbọ́ pé àdúrà tó bá gbà fóun yẹn, ó máa gbà? So that is it. So ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́, we are missing it because kọ́kọ́rọ́ ìgbàgbọ́ yẹn àti sọ́lẹ̀. Àwa ṣe èyí jẹ, èyí ò jẹ, èyí jẹ, èyí ò jẹ. So lẹ fi wá rí i pé lórí social media ń sìn, wọn á ní òkè, mo fẹ́ ju iṣẹ́ kan lẹ̀ fún, ó yẹ lọ ṣiṣẹ́ báyìí, ó lọ ṣe báyìí. Tó ìmọ̀ wà, torí pé tábà ní kó má dàbí pé bí mo tún support àwọn kan, ìmọ̀ wà lápá kan, torí pé nígbà míì Ọlọ́run ò ń fi ọ̀nà kan ṣiṣẹ́. He works in diverse ways. Ṣó ti yẹn sì? Ṣùgbọ́n bí mo gbọ́ bá tiẹ̀ sọ pé kó lọ ṣiṣẹ́ kan náà, tí wọ́n gan ò bá gbàgbọ́ nínú nǹkan yẹn, kò lè ṣiṣẹ́. So it takes faith, absolute faith in God, láti jẹ́ kí èèyàn rí ní téèyàn fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹlòmíì á ní ìgbàgbọ́, á sì máa lo ìgbàgbọ́ yẹn kárakára, ìgbàgbọ́ tó ní. Síbẹ̀síbẹ̀, ohun tó nígbàgbọ́ nínú ẹ̀, tó ti fọkàn sí pé èrè onígbàgbọ́ pé kò ń rí, kò sì ní rí, tó sì ti ń wà ń bẹ̀ báyìí fún ọ̀pọ̀ ọdún, kí ló fà yẹn?
Ẹ ṣe, olóòtú. Ọ̀nà méjì ni. Ìkíní, he said, I will perfect my work at his time." Àkókò nígbà míì ó máa ń wà. Èèyàn ò lè force Ọlọ́run kó ṣe tí ò bá ti ready àti ṣe. Ṣẹ́gẹ́ mi sì, ẹlòmíì gan, time tó ń fẹ́ kọ́lọ́hún ṣe yẹn, ó lè jẹ́ pé tó nígbà tọ́lọ́run bá gbé lọ́wọ́, àwọn àjẹ́ ilé bàbá ẹ̀ tí ò tí kú, tó ń bá padà rí pé kinní yẹn tọ̀ lọ́wọ́, àwọn náà padà gba kinní yẹn lọ́wọ́, wọ́n dẹ̀ tún pa. Àti rí oríṣiríṣi bẹ́ẹ̀. Dẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo sọ pé ó tún pín sí, òun ní ìmọ̀, knowledge, wípé láti mọ̀ wípé Ọlọ́run ló lè ṣe é. So èèyàn á fi ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run pátápátá. Tí ò bá tí ì ṣe, ìyẹn ò sọ pé kò ní ṣe. Àti pé destiny oníkálukú ó yàtọ̀ síra wọn. Dẹ́ ìgbà míì náà dẹ̀rẹ̀, èèyàn lè wà ní wrong location
Bí báwo?
tàbí under wrong authority. Ẹ̀hẹ́, bóyá o wà l'under ìjọ tí ò yẹ kó wà, tàbí o wà l'under wòlíì tí ò yẹ kó wà, tàbí o wà ní ìlú tí ò yẹ kó wà. So bó o bá lò gbàgbọ́ jù bẹ́ẹ̀ lọ, tó o bá wà ní wrong location, ìgbàgbọ́ lè má ṣiṣẹ́ ńbẹ̀. Ẹ wo Jésù náà nínú Bíbélì, kì í ṣe gbogbo ibi tó lọ ló ti ṣiṣẹ́ ìyanu o. And then kò ṣiṣẹ́ ìyanu gan ní ìlú tán ti bí tó pọ̀. Why? Wọn gbàgbọ́ nù ẹ̀. Ṣẹ́gẹ́tì mi sì, kò ṣiṣẹ́ ìyanu gan ní Násárẹ́tì tán ti bí. Jerusalem kò ṣiṣẹ́ púpọ̀ ńbẹ̀. Ṣé ti yé sì? Torí pé wọn gbàgbọ́ nù ẹ̀. So àwọn ibi tó jẹ́ ìta, ibi tó jìnnà ló ti lọ ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ táwọn èèyàn gbàgbọ́. Ẹ wo, ẹ tiẹ̀ wo àwọn ará Samaria yẹn, wọ́n nígbàgbọ́ gan nínú ẹ̀. A rí ìyanu tó ṣẹlẹ̀ nínú obìnrin ará Samaria yẹn. Ẹ adẹ́tẹ̀ 10 náà, ìkan tó wá dúpẹ́ náà, ará Samaria náà pé. Ṣé get me, sir? So Samaria dẹ̀rẹ̀, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú, wọn ò ní nǹkan ṣe, wọn ò gree pẹ̀lú àwọn Jew.
Àgbọ́yé.
Òun ló ṣẹlẹ̀ nínú John chapter 6 yẹn, nígbà tó pàdé obìnrin ará Samaria létí kànga. Ṣé ti yẹn sì? So ìta ló ti ṣe torí pé wọn ò gbàgbọ́ nínú ẹ̀. So téèyàn bá ń retí nǹkan lọ́dọ̀ Ọlọ́run pé ó yẹ kóun ti rí gbà tí ò tí ì rí, èyí ò ní pé kò ní ṣe. Kó máa kàn lẹ̀kùn yẹn, yóò ṣí. Torí ó rí bẹ́ẹ̀ fún Abraham náà. Abraham náà ó dúró, ó tiẹ̀ dé stage kan, ẹ Abraham náà ṣubú, ó gbàmọ̀ràn, ó lọ sùn pẹ̀lú ẹrúbìnrin, ó bí ọmọ. Ọmọ tó bí ìyẹn padà di ọmọ tó fún ní problem. At the end of the day, ó padà lé ọmọ yẹn àti ìyá ẹ̀ jáde. Olúwa ló dẹ̀ sọ bẹ́ẹ̀ pé kó lé ọmọ yẹn jáde àti ẹ pé tí ò bá lé jáde, ó máa jẹ́ problem fún ìyàwó tó fẹ́ bí ọmọ ìlérí. Ó dẹ̀ lé jáde, ó fún ní portion tiẹ̀. Ìgbà tó jáde tán lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá pè pé Abraham, ó ní láti dúró, kó o ṣe kí ni, kó o rìn níwájú mi, kó o pé. That is Genesis 17. Ọlọ́run wá sọ pé ìlérí wà pẹ̀lú ẹ o, májẹ̀mú wà pẹ̀lú ẹ o, àwọn ọba àwọn láti inú rẹ ọba orílẹ̀-èdè máa jáde. At the end of the day, ó padà jáde o. Ọmọ kan náà ló bí, ṣùgbọ́n láti inú ọmọ kan yẹn, ẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó jáde. Ó dẹ̀ gbogbo covenant yẹn dẹ̀ sì ń ṣiṣẹ́ títí dìsìn ní Israeli. Ṣó ti yẹn sà? So téèyàn bá ń wá nǹkan tí ò tí ì rí, wàá stay síbẹ̀ ni. Àmì testimony, èmi náà ti ní vision gbogbo tí mò ń ṣe pé màá wà lórí platform, màá wà ní lórí tí gbogbo ayé á máa wò mí báyìí. Mo ti ní kì í ṣe bí 6, 7, 8 years. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi náà ti ní vision tí mò ń ṣe yìí, kì í ṣe bí ọdún 6, 7 ń sìn ká tó wọnú kòró ni mo ti ní vision yẹn. Ṣùgbọ́n nígbà Olúwa ní kí iṣẹ́ máa tẹ̀síwájú, kí n máa gbàdúrà, òun á tọ́ mi sọ́nà ibi tí màá lọ, pé nígbà tó bá dákòókò, ẹni tí màá àjọ máa ṣiṣẹ́ yẹn, òun á bá mi sọ. Nígbà tó dẹ̀ dákòókò lóòótọ́, ẹ wo bọ́lọ́run ṣe ń ṣe. Ṣọ́ọ̀tì èsì. So ìgbàgbọ́ nínú ẹ̀ ni, ìgbàgbọ́ nínú Ọlọ́run pátápátá, òun ló máa ràn wá lọ́wọ́. Ẹjẹ́ múyè méjì kúrò. Doubt ó ti pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jù. Ó dẹ̀ ń ká Ọlọ́run lára.
Ẹ wo, ẹnìkan bá mi sọ recently, ó sọ pé àwọn tó ń ṣe babalá, àwọn ẹlẹ́sìn àbáláyé, ìṣẹ̀ṣe, ẹ wípé pé nǹkan gbé lọ́wọ́, ó ní wọ́n mọ̀ ọ́n tán, and it's true.
ìbílẹ̀,
Ẹ bá interview wọn báyìí, tó bá ń sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀, tó ń lo èdè, tí wọ́n ń lo Yorùbá yẹn, ẹ rí i pé òkìní yẹn yé wọn lóòótọ́. Ṣùgbọ́n ẹ wà àwa tá ẹ wà àwọn onígbàgbọ́, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn tí à ń gbé wá, tá à ń rí, tá à ń gbọ́rọ̀ lẹ́nu wọn gan lórí social media yìí, ní tó ń sọ fún wa gan kì í ṣe tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ìmọ̀ nípa ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
So ẹni tí ò bá nímọ̀ dáadáa, tí òye ọ̀rọ̀ Ọlọ́run òye ẹ, aṣubú, afọ́dà. So ìgbàgbọ́ nínú Ọlọ́run pátápátá, òun ni absolute absolute faith. Gbàgbọ́ nínú ẹ̀ pátá. Wo, kò sí, ẹ lọ láti Genesis dé Revelation, láti ìgbà tí ìgbàgbọ́ ti wà, ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó dúró nínú Ọlọ́run, ẹ lọ wo bọ́n ṣe end, they end it well. Ṣùgbọ́n àwọn tó ń sáré, tó ń sáré pé Olúwa tètè ṣe, mo fẹ́ kó tètè ṣe, à lẹ́yìn tó bá ti pẹ́ jù, ìgbà wọn rárá o. Ọlọ́run mọ àkókò àti ìgbà tó máa yẹ wá. So àìlè dúró di àkókò yẹn, ìyẹn lè ṣe rí tọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lu ibi tí ò yẹ kán wọ̀. So ìgbàgbọ́ ṣe pàtàkì. Ìwọ tó ń gbọ́ mi, èmi ò mọ nǹkan tó ń là kọjá. Ìwọ tó ń gbọ́ mi níbikíbi, padà sínú ìgbàgbọ́, ó sì máa ṣe é. Ìwé tó fẹ́ gbà yẹn, ó máa rí gbà. Ọkọ tó ń wáyé, ó sì máa rí. Iṣẹ́ yẹn, ó sì máa bọ́ sí. Ṣùgbọ́n àdúrà mélòó gan ni wọ́n ti gbà? Àwẹ̀ mélòó ló ti gbà? Ọ̀rọ̀ Ọlọ́run mélòó ló ń kà? O fẹ́ kọ́ lóun ṣe ìyanu ayé ẹ̀, o ò ní ọ̀rọ̀ rẹ̀ nínú. Ó dẹ̀ sọ pé tẹ bá gbénú mi, tọ́rọ̀ mi bá gbénú yín, ìgbà yẹn lẹ máa béèrè nǹkan tí màá ṣe. Ẹ mélòó ló ń ká béèrè lójoojúmọ́? Ṣé ìwọ gan ti wàásù, ó ti jèrè ọkàn fún èèyàn? Ọkàn tiẹ̀ gan ṣáà ti jèrè ẹ̀. Ṣé ìwọ gan ti fàyè ẹ̀ fún Ọlọ́run gan? Ó ti fàyè ẹ̀ fún Jésù yẹn? Ṣọ́ọ̀ṣì ẹlòmíì is just a church attendant, kò sí fi Ọlọ́run nínú wọn. Àwọn yìí náà máa ṣe rìkíṣí pásọ̀ lẹ́yìn ẹ, pásọ̀ tó ń gbàdúrà fún wọn, tó ń lórí òkè, tó ń lọ pẹ̀tẹ́lẹ̀, tó ń ṣe sóòrùn torí wọn, wọn á tún máa bàjẹ́ lẹ́yìn ẹ tó ń gbàdúrà fún wọn o. Ẹ wá lọ́lọ́run fẹ́ ṣe bó ló ṣe máa ṣe, èèyàn ò lè máa fàdé kérékè bá Ọlọ́run rìn kọ́lọ́run ṣe nǹkan kan nínú ayé ẹ̀. So ẹ jẹ́ àpadà sínú ìgbàgbọ́ ààyè, ẹ living faith, ìgbàgbọ́ ààyè. Ẹ jẹ́ kí n sọ kan pé sà, olè apá ọ̀tún yẹn, ó gbàgbọ́ nínú Jésù pé ó lè gba òun ni o. Olè apá ọ̀tún, ó gbàgbọ́ pé ó lè gba òun. Ó dẹ̀ ronú lẹ́sẹ̀kẹsẹ̀. Jésù rí ọkọ ẹ̀, ó ronú lẹ́sẹ̀kẹsẹ̀. 9 minutes láàrin gbogbo nǹkan tó fi sọ̀rọ̀ yẹn, ó máa ju 5 seconds or 10 seconds. Gbogbo àìṣiṣẹ́ adẹ gbàgbé ẹ̀, torí pé ó gbàgbọ́ pé olùgbàlà lélẹ́yìí, ó lè gba òun. Opportunity ni. Ẹ jẹ́ mọ̀ pé bí Jésù gan bá sọ̀kalẹ̀ physical sí táwọn èèyàn rí, ẹni tí ò ní gbà ò ní gbà. Bẹ́ẹ̀ ni sà, ẹni tí ò ní gbà ò ní gbà bó sọ̀kalẹ̀ wá physical. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mo sọ fún yẹn sà. Ẹlòmíì sọ pé rọ́ọ̀nì jáde, Jésù wo gbolo ti wá ṣó ti yẹ sí, torí pé ọmọ ìparun ni wọ́n, wọ́n dẹ̀ ní ọmọ ègbé òníṣẹ́ aláìṣègbé. So àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ nǹkan tá a ní o. Ní tá a ní, ìṣúra ní o. Má jẹ́ kí ayé, ó ní ohun tí ìwọ ní nì dì í mú ṣinṣin, má jẹ́ kí ayé gbà lọ́wọ́ ẹ. Ohunkóhun tó bá máa là kọjá, àwọn nǹkan ti la tó jù bẹ́ẹ̀ lọ kọjá. Kí ni ó dé tó jẹ́ pé ó wá dórí ìwọ, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì? Ṣé ti ìṣòro tiẹ̀ ti ó ti tó ti Jóòbù ni? Ẹ́ àbótó ti Jeremiah tọ́jú sínú túbú, àbótó ti John the Baptist tọ́jú sínú òróró gbóná sí náà, wọn ọ̀dẹ̀sẹ̀ Jésù. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yẹn, wọ́n kan ẹlòmíì mágbélébù, wọ́n bẹ́ orí ẹlòmíì, wọ́n jìyà fún Kristi, wọ́n gbàgbọ́ pé àwọn prefer káwọn kú nítorí Kristi. Wọ́n sọ ẹ̀mí wọn nù, wọ́n dẹ̀ padà rí iye. Lórúkọ Jésù, mo gbàdúrà fún wa. Ìgbàgbọ́ ẹ̀ tó ń ṣèkì yẹn, háì, iná tuntun ó yá, ó bẹ̀rẹ̀ sí ní yọ̀ nínú ẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa. So mò ń gbọ́rọ̀ yín sà.
Ẹ sà, Ẹlòmíì ó ti wà nínú ìlànà kan tó sì lo gbàgbọ́ ńbẹ̀, àmọ́ kò tí ì rí èsì. Ṣé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ wá sọ lẹ́ẹ̀kan wípé ẹlòmíì wà ní wrong channel bí a wrong place sà, ṣé tẹ́ ń sọ báyìí ni wípé inú ti Kristi nìkan ni right place téèyàn ti lè lò gbàgbọ́ tó jinlẹ̀ tí ó sì rí sí rẹ̀?
Ẹ ṣé bàbá. Gẹ́gẹ́ bí inú èmi ti rí ìdánilójú ẹ̀, ó dẹ̀ ti fi ara ẹ̀ hàn nínú ayé mi. So I can boldly tell anybody all over the world, Bíbélì sọ pé tọ́ ọ wò kó o sì rí pé rere ni Olúwa, alábùkún fún ni àwọn tó gbẹ́kẹ̀lé. Èmi ti rí ìdánilójú. I'm a real witness, torí pé daddy mi ò nípa ohun tójú mo ṣáà ti sọ díẹ̀ tójú mi ti là kọjá. Ẹ jẹ́ pé presently gan, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn kankan ó ń ṣẹlẹ̀ nínú ayé mi tí ò ṣe sọ síta, ṣùgbọ́n torí pé mo gbàgbọ́ pé nítorí ògo náà ni ló ṣe ń ṣẹlẹ̀. Ẹni tí ò bá lógun kò ní lógun. So I stay in that Christ, torí mo mọ̀ pé gbogbo ohun tí mo là kọjá yẹn, story ló máa dì fún mi lọ́jọ́ ọ̀la. Mo sì máa ṣèwé, mo sì máa kọ ìwé, story of my life. So tí yẹn sì èmi ti rí iṣẹ́ agbára Ọlọ́run yẹn, mo ti rí ìdánilójú tó ṣe. So I can tell anybody, if you can surrender your life and come to Christ, in tó ṣe nínú ayé mi yẹn, á ṣe nínú ayé tiẹ̀ náà. I don't condemn any other belief tó ní kálukú belief, ṣùgbọ́n ìtẹ́mi ti níyẹn tí mo ti rí ìdánilójú ẹ̀ yẹn. Bí Pétérù náà sọ, ó sọ fúngbà tó ń wàásù ní Acts of Apostles chapter 4, ó ní àwa lẹlẹ́rìí ikú àti àjíǹde Kristi, àwa lẹlẹ́rìí ẹ̀. Ó ní táwọn náà bá gbàgbọ́, ó wàásù àfáwọn àwọn kèfèrí, àwọn Gentiles, ní Acts of Apostles chapter 3, chapter 4, chapter 5, wípé they are witness of his death and resurrection, pé àwọn ti rí. Ó sọ pé òun máa kú, ó kú, ó dẹ̀ jíǹde, ó fara hàn àwọn ṣojú àwọn báyìí, ló dẹ̀ tún gòkè ọ̀run physical. Tó láwọn àwọn lè sọ nípa ẹ̀ torí pé àwọn rí event yẹn, kì í ṣe pé ojú àlá, physical. Ẹ má dẹ̀ gbàgbé ní Matthew chapter 17 yìí, Jésù yìí mú Pétérù lọ sí orí òkè transfiguration, orí òkè paradà. Ó paradà níwájú ẹ̀. Àwọn àgbà ọ̀run tó ti lọ, wòlíì tó ti lọ, wọ́n farahàn. Mósè farahàn, Èlíjà farahàn, Jésù sì kẹta wọn. Pétérù dẹ̀ rí wọn physically. Ìjọ yẹn ló ti mọ̀ pé, ah, Jésù yìí kì í ṣe ordinary èèyàn, Ọlọ́run nínú ènìyàn ni, ó kàn wá níwá ènìyàn ni. Àtijọ́ yẹn ló tún ní ìgbàgbọ́ nínú ẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. So daddy àti mummy, èmi ti rí, mo ti rí n tó ti ṣe. Ó ti ṣe bẹbẹ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀. Daddy, ohun tójú mi ti rí, wo bí bó ṣe ń wò mí tí mò ń fi tara sọ̀rọ̀ yìí, n tó ti ṣe nínú ayé mi ni o. I can go any length and declare his supremacy, his majesty. Ó ti ṣe bẹbẹ nínú ayé mi torí pé ó fẹ́ràn mi gan. Torí ìgbà mi sà, mi ò ní parọ́ fún mi, tí bá jókòó, tí bá wọ̀ ọ̀rọ̀ ìrìn àjò ayé mi, màá rí pé Ọlọ́run ló wà nínú ayé mi. Ní tí mo fi wá dẹ tó, who am I láti máa sọ̀rọ̀ lórí kíní báyìí tí gbogbo ayé dẹ̀ ń listen? Who am I? Mi bàbá tó bí mi fẹ́ ṣerú nǹkan báyìí, bọ́n ṣe ní vision yẹn, wọn ò jẹ́ kán ṣe. Bọ́n ṣe ní orí ọ̀fẹ́ tó, wọn ò jẹ́ kán ṣerú nǹkan báyìí. Ẹ̀ẹ̀kan péré ló lọ sí rédíò Lagos, ẹ̀ẹ̀kan péré ní òwúrọ̀ làwà, ẹ̀ẹ̀kan péré ni wọ́n rí ṣe. Lẹ́yìn ẹ̀ẹ̀kan yẹn, wọn ò tún wọn ò wọ rédíò, wọn wọ tẹlifíṣàn ẹ̀ jọ́sẹ̀ kan. Bí wọ́n dẹ̀ ṣe mọ, bọ́n ṣe ní orí ọ̀fẹ́, bọ́n ṣe ní àṣẹ, bọ́n ṣe ní agbára tó, but èmi rèé, èmi ọmọ wọn rèé, tèmi wá ń ṣe ní tí wọ́n lè ṣe. Ọlọ́run fún èmi olórí ọ̀fẹ́ láti ṣe. Who am I than to declare that God pé ó dẹ̀ sì tún máa ṣe jù báyìí lọ, ó sì ní package tó lágbára jù báyìí lọ.
Tó túmọ̀ sí pé ẹ ti rí ògo tí yín lò ju ti bàbá yín gan.
Fún mi. Gbogbo ògo jẹ́ ti Kristi.
Yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Tó lára àṣeyọrí kan náà lélẹ́yìí, tí èèyàn bá wàásù tí gbogbo ayé ń gbọ́, tí wọ́n dẹ̀ ń pè èèyàn, téèyàn ń gbàdúrà fún wọn, látara pé a ti ń wàásù lórí kíní yìí sí, àwọn èèyàn ń pè wá, à ń gbàdúrà fún wọn, wọ́n ti ń rí ìyanu. Very soon, màá máa ní kán máa ṣe voice note, tá a máa play díẹ̀, a máa play bí méjì mẹ́ta as time goes on. People are seeing the work of God látara àdúrà tá à ń gbà fún wọn. Orí fóònù náà dẹ̀ ni, orí fóònù ni. Ṣó ti yé sí? Ìgbàgbọ́ náà lání, ìgbàgbọ́ làwọn náà ní nínú wa náà fi pè wá. So ẹ̀yin èèyàn tó ń gbọ́ mi, I am a living witness of the power of God, of faith in God. Tó o bá nígbàgbọ́, ó ní bẹ́yìn bá nígbàgbọ́ bíi hóró hóró mustadi, ó lẹ́sọ̀ fún òkè kó ṣídìí, Matthew chapter 17, ó ló dẹ̀ máa ṣídìí. Hóró, gbogbo alamọ mustard seed kéékèèké báyìí ni mustard, hóró mustadi.
Jésù fi pòwe ni pé tí gbàgbọ́ wa bá rí kínkínní báyẹn, a lè lò ó ká sọ pé kí òkè ó ṣìdí, ká máa sọ pé tí gbàgbọ́ èèyàn bá dàbí ápù tó tóbi, ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀. So ẹ jẹ́ padà sínú ìgbàgbọ́, absolute faith in God. Then ìgbàgbọ́ náà tún lè ṣiṣẹ́ tó bá fàyè ẹ̀ fún Kristi, kó o dẹ̀ ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló máa activate ìgbàgbọ́ ẹ̀. Ẹ̀mí mímọ́ ló máa ràn ẹ́ lọ́wọ́ ní òjijì kó kàn máa lose hope, kó máa surrender, kó máa sọ̀rọ̀ òdì. Ẹlòmíì, ọ̀rọ̀ òdì tó sọ gan ní òjẹ́ kọ́lọ́hún ó dá sí ọ̀rọ̀ ẹ̀. Mo gbàdúrà fún ẹ. Bẹ́ẹ̀ ni, ibi tí Sátánì há ẹ mọ́ yẹn, tó jẹ́ kó máa ṣe ohun tí ò tọ́ sí ẹlẹ́dàá rẹ, tó dẹ̀ jẹ́ pé kò sọ́nà míì tó lè fi bọ́ nínú ogun tó ń jà yìí bí kò ṣe nínú ìgbàgbọ́ ní Ọlọ́run, Ọlọ́run á fà ẹ́ yọ.
Àmín.
Agbára ìgbàgbọ́ àyè kó wọnú ẹ lọ bẹ́ẹ̀, o ò ní kúkú òjijì. Tá a bá wo Matthew chapter 15 yẹn láti 22 sí 29, káwọn èèyàn lọ kà á. Wọ́n sọ̀rọ̀ nípa obìnrin yẹn náà, obìnrin ará Kénáánì náà pé ẹ o. Another translation, ó sọ pé ó jẹ́ obìnrin ará Kénáánì. Ó lọ bá Jésù pé, "Ah, ọmọ mi kú, lọ wá gbàdúrà fún." Jésù ní oúnjẹ ọmọ àlè fífajá. Tá bá ṣerú ẹ̀ fún wọn, ṣé ìwọ ò ní sọ padà? Obìnrin yẹn dẹ̀ rẹ̀, ó ní Jésù, ó ní ajá máa ń jẹ nínú èérún tó bá bọ́ sílẹ̀ látòrí tábìlì. Ó ní òun gbà pàjá lòun, ṣùgbọ́n ṣáàṣàánú òun. Look at humility. Ẹlòmíì ò nírẹ̀lẹ̀. Wàá lanu gbàgà, wàá máa sọ̀rọ̀ sí pásítọ̀ bí ẹni pé ìwọ ló yàn wọ́n, bí ẹni pé ìwọ ló pè wọ́n. Wàá máa sọ̀rọ̀ sí wọn torí pé pásítọ̀ kan ti ṣe nǹkan kan tí ò da. Ṣé tẹ́nìkan bá ṣe nǹkan tí ò da, ṣé gbogbo wọn náà ló wá bàjẹ́ ni? Gbogbo wọn ni ò da. Eh? The woman, he humble herself. Ó gbàgbé gbogbo qualification, ó humble ara ẹ̀. At the end of the day, Jésù ní, "Ah, mo ti rìn láyé, ìgbàgbọ́ eléyìí tún lágbára o." Ah, obìnrin ará Kénáánì, Jésù dẹ̀ sọ pé ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Àwọn ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ju statement yẹn náà lọ, ọmọ tó ti fẹ́ kú, ọmọ yẹn dẹ̀ yè. Daddy, kì í ṣe ọmọ Násárẹ́tì o, kì í ṣe ọmọ Júù o. Ó gbàgbọ́ pé gbogbo agbára ọwọ́ Jésù ló wà. I can give you so many examples àwọn tó ṣe ìgbàgbọ́. Bátíméù afọ́jú ńkọ́? Sákéwù ńkọ́? Ẹ tó àwọn tó ṣe ìgbàgbọ́ pé Jésù lè ṣe, Jésù dẹ̀ nítorí ìgbàgbọ́ wọn yẹn. Balógun ọ̀run kọ́? Commander of hundreds ní Matthew chapter 8, Matthew chapter 9, they all show their faith in Christ. Jésù dẹ̀ proof ara ẹ̀ fún wọn pé torí pé wọ́n gbàgbọ́ pé òun lè ṣe yẹn, ó yá, ẹ rí ìgbàgbọ́ yín yẹn, ẹ rí ìwòsàn, ẹ gba nǹkan tẹ́ fẹ́. Wọ́n dẹ̀ rí. So many people like that tí wọ́n fi gbàgbọ́ bá Ọlọ́run rìn. Ẹ ní Matthew chapter 5, wọ́n ní Enoku, ó bá Ọlọ́run rìn pẹ̀lú ìgbàgbọ́, wọn ò sín, àjà ló gbé lọ. Elijah náà, wọn ò sín o, àjà ló gbé wọn lọ. Why? They work with God out of flesh. Wọ́n wà nínú ara, but out of flesh. Ẹran ara yìí gbà míì náà, tá a bá pa, tá a fi àdúrà pa ẹran ara yìí, kò ní jẹ́ kí gbàgbọ́ wa ó ṣiṣẹ́. Mo gbàdúrà fún ẹ. Ẹ máa wọ ọmọ tó ń ṣàmì yìí o. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ yìí máa ṣiṣẹ́ nú ayé. Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, ọ̀rọ̀ yẹn, torí tiẹ̀ gangan la ṣe gbé topic yìí wá o. Màmá yìí, ọmọkùnrin yìí, ọmọkùnrin ni wọ́n ní Scotland ló wà ráìdí dákúlẹ̀ àgàṣàìdà. Ọ̀rọ̀ yìí, bó ṣe ń gbọ́ yẹn, lórúkọ Jésù, ó máa mú ẹ láradá. Ohun tó ń là kọjá yẹn, ó máa di testimony. Ó máa wá ṣe testimony ẹ láìpẹ́ lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa, àmín.
Àmín. Tá a bá wá rí èèyàn kan ó ti wà nínú inú Olúwa, ó sì ń lo ìgbàgbọ́, ṣùgbọ́n síbẹ̀ ó wá ń wò pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé èèyàn lè wà ní wrong channel, ó wá wò pé bóyá torí pé òun ti wà nínú ti Kristi, tóun dẹ̀ ti dúró dúró dúró, tóun ò rí nǹkan tí òun wá pẹ̀lú bóun ṣe lò gbàgbọ́ tó, sóun náà lè switch kúrò nínú ti Kristi, bóyá yóò lè rí gbàgbọ́ yẹn bòmí?
Mo ń gbọ́rọ̀ yín sà. Daddy, Jésù sọ nínú Luke chapter 9 náà ní verse 62, last verse, ó ní kò sọ ẹni tó fọwọ́ lé ohun èlò tulẹ̀ tó bojú wẹ̀yìn tó máa rí ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ṣe ti rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àkókò oníkálukú yàtọ̀ síra wọn. Ẹlòmíì á rí tiẹ̀ gbà láàárọ̀, ẹlòmíì á rí tiẹ̀ gbà lọ́sàn-án, ẹlòmíì á rí tiẹ̀ gbà nírọ̀lẹ́, ẹlòmíì ò lè dọ́jú alẹ́.
lọ́sàn-án,
So àkókò, bẹ́ẹ̀ ni sà, àkókò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ó wà nínú Ọlọ́run bí àránṣẹ́ Ọlọ́run ni ẹ́, O ti ń gbàdúrà, Olúwa gbéṣẹ́ yìí dìde, gbé dìde. Wọ́n lè máa test ẹ̀ gan, Ọlọ́run lè máa test ẹ̀ pé ìgbàgbọ́ tó lọ nínú mi ẹ̀, ṣé ó rí ìlì lóòótọ́ àbí o kàn ń sọ lẹ́nu lásán? Ọ̀pọ̀lọpọ̀ ẹnu lásán la fi ń sọ. We don't practice it, we don't practice it. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, tẹni tó bá ti mú òtítọ́, kó dúró ní òtítọ́ yẹn, kó dẹ̀ máa live life ẹ̀, kó máa ṣe ìfẹ́ Ọlọ́run lọ. Tó bá yá, Ọlọ́run á rántí ẹ̀. Kò sẹ́ni tó Ọlọ́run máa ń jẹ lájẹgún. Gbogbo àdúrà wa, iṣẹ́ ìsìn wa, gbogbo iṣẹ́ ìránṣẹ́ tá a ṣe, gbogbo ẹ̀ náà kọ́lẹ̀. Ìjọ reward ń bọ̀ tó máa fún wa reward, but Ọlọ́run ò ní sọjọ́ tó máa wá. Tó bá wá dé tí ò bá wa, so of whose, ta ló lose? Of which in tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ lélẹ́yìí, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń gbáriwo wọn, tẹ́ ń gbọ́ òkìkí wọn lónìí, Ọlọ́run pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n time tó yẹ kán dúró, wọn dúró. So wọ́n ti lọ ṣe kíni? Wọ́n ti lọ dọ́gbọ́n sí i. Kò dẹ̀ sẹ́ni tó dọ́gbọ́n sí i. Bíbélì sọ pé ẹni tó fi ọgbọ́n àrékérekè kó ọ̀rọ̀ jọ, ó ní yóò fi owó yẹn lẹ̀ lágbede méjì ayé rẹ̀, ó ní níkẹyìn yóò di aṣiwèrè. So ìyẹn ló sọ pé èrè kíni fún ènìyàn tó ó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí ẹ̀ nù? Ṣẹ́gẹ́tì mi sà? So tá a bá ti wà nínú Kristi, ẹ jẹ́ á gbà wípé ohun gbogbo ní ṣíṣe fẹ́ni tó bá gbàgbọ́. The righteous shall live by faith. That is in Ephesians 1:8 kọ́ nìyẹn? The righteous shall live by faith. By faith. I think it's First Peter 1:8. Righteous shall live by faith. So àwọn olódodo, nípa ìgbàgbọ́ la fi ń mọ̀ wọ́n. Nígbà tá a dé Rome chapter 4 náà, ó sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Abraham, pé ìgbàgbọ́ la fi kà sí olódodo, ó dẹ̀dẹ̀ ní ìbùkún. À ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìgbàgbọ́. Ẹ wò gbàtọ́ lọ́run tún tẹ̀sí Abraham pé ọmọ kan ṣoṣo tó fún yẹn, kó tún lọ fi ṣe kíni? Kó lọ fi rúbọ. Ẹ kò dẹ̀ ṣe, kò sọ̀rọ̀ òdì, kò ṣe, ó dẹ̀ mọ́mọ́ lọ. Ọlọ́run wò pé Abraham ó tún mọ̀ bẹ̀ dání gan. Wọ́n tún gbé igi tó fẹ́ fi ṣèrúbọ. Ọmọ sọ pé, "Daddy mi, ẹran tá a máa fi rúbọ dà?" Olólùwà yóò pèsè. Kò jẹ́ kọ́ mọ́mọ́ kò sọ fún ìyá ọmọ o nígbà tó máa mọ́mọ́ jáde o. Ẹ wo ìgbàgbọ́. Tọ́lọ́run bá ní kẹ́nìkan ṣerú ẹ̀ ń sì ṣe, bó tiẹ̀ jẹ́ bó kò tiẹ̀ lè sọ ní àkókò yìí. Bẹ́ẹ̀ ni sà. But ẹ wo, mo gbọ́ sórí bàbá Adébóyè náà wípé bàbá Adébóyè, mo gbọ́ sórí wọn wípé ìgbà tí bàbá Akíndayọ̀mí sì wà láyé, bàbá yẹn sọ nígbà yẹn pé Olúwa sọ fún àwọn pé kí àwọn èèyàn kọ́ empty bank account wọn, kọ́ fi ṣiṣẹ́ fọ́lọ́run. Àṣọ Ọlọ́run ló kọ́ bàbá yẹn láti fi mọ ẹni tí yóò jẹ́ general overseer ìjọ yẹn. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọmọ Ọlọ́run pé, "Olú Jésù, mo gbà ọ́ gbọ́," kò sẹ́ni tó ṣe o. Bàbá àti ìyàwó wọn ni wọ́n empty account wọn. Olúwa wá sọ fún bàbá yẹn pé, ṣé o rí nísìí pé ẹni tó máa ṣiṣẹ́ yìí, tó máa jẹ́ olóòótọ́, tó máa ní faradà, tó máa jẹ́ ẹni tó ẹni fẹ́mi ní tòótọ́, òun ló ṣe ṣerú tó ṣe yẹn. Kì í ṣe pé owó yẹn gan pọ̀ lọ́wọ́ wọn. Lecturer náà ṣe ń gbà yẹn. Àtijọ́ yẹn ni bàbá yẹn ti fi sí ọwọ́ pé ẹni yìí náà ni yóò jẹ́ arọ́pò mi. Nígbà tó dẹ̀ tako tó Olúwa ní kán fi arọ́pò sílẹ̀, bàbá yẹn declare wọn pé this is going to be the GO. Gbogbo wọn pariwo, irọ́ ń gba olóde ìgbà ẹni tó máa jẹ. Ẹni tó bá dẹ̀ tako, ó fègúnlé ẹlòmíì kó onújọ yẹn. Gbogbo àwọn tó kó ọmọ yẹn gbà yẹn, àgbúrò wọn mọ́dọ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. So torí pé ó gbàgbọ́ nínú bàbá yẹn pé bàbá yẹn dájú, wọ́n lóyà sí bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹ̀kan ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run yín ni ẹ ẹ ẹ ní ẹ ẹ kò sí loyalty sí wọn. Ọ̀tọ̀ nìkan tẹ̀sẹ̀ lójú wọn, ọ̀tọ̀ nìkan tẹ̀lé máa sọ lẹ́yìn. Wọ́n lóyà sí bàbá yẹn. Ṣé wọ́n padà jèrè àbí wọ́n jèrè ń sìn? Wọ́n lè ṣe lecturer, ibi mélòó náà ti máa mọ̀ wọ́n? Ẹ wo tọ́lọ̀ tọwọ́ wọn ṣe látara pé wọ́n gbàgbọ́ nínú bàbá yẹn wá, wọ́n gbàgbọ́ nínú ìpè bàbá yẹn tù, wọ́n tún wá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́. Wọ́n empty account wọn. Èló ni bàbá Adébóyè fẹ́ nọ́ọ̀sì tí wọ́n lè rí? Ṣé wọ́n lè rántí pé àwọn tiẹ̀ fowó àwọn fowó kan ṣiṣẹ́? Èló lówó yẹn gan gbà yẹn? Sọ Ọlọ́run á máa test yẹn gbà míì. Ẹ ó dẹ̀ ń test ẹnìkan náà lọ́wọ́lọ́wọ́ tó ń wò mí, ó ń test ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n lòun la nǹkan kan kọjá. Olúwa sọ pé òun test ẹni o, pé tó bá dẹ̀ fi lè pass ìdánwò yẹn, wípé n tó máa ṣẹlẹ̀, ìwọ náà wá jẹ́rìí látara ọ̀rọ̀ tó gbọ́ yìí, wàá wá jẹ́rìí ságbọ́n Ọlọ́run pé, "Ah, bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ̀mí mọ́ ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀." Mo pàṣẹ, ẹnìkan ń ṣàmì o, ìwọ ni testimony kan. Ìgbàgbọ́ tiẹ̀ náà ó máa ṣèkì orílẹ̀-èdè, ó máa mú ẹ̀rí ńlá jáde. Jésù Olúwa wa.
Mo ń gbọ́rọ̀ yín sà.
Ẹlòmíì nígbàgbọ́, ẹlòmíì tiẹ̀ nígbàgbọ́ kò í ṣọ̀nà kan, ó nígbàgbọ́ nú mẹ́ta mẹ́ta lọ́kan lẹlòmíì fi ṣe. Ṣé yẹn náà ò dáa? Ṣé yẹn náà burú?
Ẹ ẹni tẹ́mi á sọ ni pé Bíbélì tí wàá sọ pé ẹnìkan ìránṣẹ́ kò lè sí bàbá méjì. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ nínú ìwé Matthew, I can't recall the chapter. Ìránṣẹ́ kan kò lè sí bàbá méjì. Ìsáyédà kó fẹ́ ọ̀kan, kó kẹ̀yìn sí ọ̀kan. Ṣé ti yẹn sìn? Bẹ́ẹ̀ náà dẹ̀ ní lónìí, àwọn tó ń fẹ́ yàwó mẹ́ta, fẹ́ yàwó mẹ́rin, tó ń fẹ́ yàwó márùn-ún, kò sí o lè satisfy gbogbo wọn tán, bó ti wù kó lówó tó kó ṣe. Ẹ wo Solomoni, ó fẹ́ yàwó rẹpẹtẹ, ṣebí àwọn obìnrin yẹn náà ló gbé ṣubú. So ẹni téèyàn bá ti mọ̀ tó fẹ́ tẹ̀lé, bó bá jẹ́ Ifá náà ló gbàgbọ́ tó fẹ́ tẹ̀lé, kò sẹ́ni tó máa question ẹ̀. Bó bá dẹ̀ jẹ́ mùsùlùmí náà ló gbàgbọ́, ànábì ló fẹ́ tẹ̀lé, kò sẹ́ni tí ó question anybody. Ṣùgbọ́n èyí tí ọkàn rẹ bá ti rọ̀ mọ́ yẹn tó fẹ́ tẹ̀lé yẹn, tẹ̀lé pátápátá, kó o dẹ̀ máa rìn ní ìlànà ọ̀nà yẹn bí wọ́n ṣe làálẹ̀ fún ẹ, kó o máa ṣe, kó o máa practice ẹ̀. Torí Matthew chapter 7 sọ fún wa pé ẹni tó gbọ́ ọ̀rọ̀ yìí tó dẹ̀ ń ṣe wọ́n, Jésù ló, Matthew chapter 7 láti verse 21 ni o, ẹ bá kà láti 21 dé 28, 29, pé òun fi wé ọlọ́gbọ́n ènìyàn tó kọ́lé ẹ̀ sórí àpáta. Ó wá ní nígbà tí afẹ́fẹ́ dé, tí ìjì dé, ó ní ilé yẹn ò wó. Why? Torí pé ìpìlẹ̀ rẹ̀ èyí tó kọ́lé lórí ó solid. So àpáta yẹn ni ìgbàgbọ́ wa. So ìgbàgbọ́ wa ló máa wálẹ̀ jìn. Tá a bá kọ́lé lé lórí, kò sí ìjì tó dé tó lè wó. So ìgbàgbọ́ nínú Ọlọ́run ni ò kí ń jẹ́ kí ìjì gbé èèyàn lọ. Ìjì ti ja èmi náà, bẹ́ẹ̀ ṣe ń wò mí o, èmi náà ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí o, mi ò ní parọ́ fún yín o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mo kàn, tí mo ń sọ̀rọ̀, tí mo ṣe ní tó ń ṣe mí nínú, èmi ló yé o. I'm telling you, sir, èmi ló yé o, ṣùgbọ́n ẹ lè rí lójú mi, ẹ lè rí lójú mi. That's part of life. Ó bá lọ wáyé, ó fẹ́ kí nǹkan kan mì ẹ́. Pàṣọ kọrin, ó lé ẹni tí ò bá fẹ́ jẹ́ nǹkan kan, ẹni tí ò bá fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sóhun tàbí kán sọ̀rọ̀ kán bully òun, kò ní ṣe nǹkan kan, kò ní jẹ́ nǹkan kan, kò ní máa wá nǹkan kan. Pàṣọ ló kọrin yẹn, Pàṣùmà. Ṣó ti yẹn sìn? So bẹ́ẹ̀ náà ni àwa náà, tá a bá ti sọ pé a fẹ́ bá Ọlọ́run rìn, wọn oríṣiríṣi ni wọ́n á gbé dìde sí wa, wọ́n á parọ́ mọ́ wa, wọ́n á sọ̀rọ̀ wa lẹ́yìn, wọ́n á dìtẹ̀ wa, wọ́n á ṣe dìkísí, wọ́n á lára wa. Ṣùgbọ́n tá a bá ṣàtìsọ pé inú Ọlọ́run yẹn la fẹ́ dúró sí, pé ohunkóhun tí ò bá ṣẹlẹ̀, èmi ìgbà tí kú tìyè níṣẹ́, ẹ rí i pé ìgbàgbọ́ yẹn yóò dẹ̀ ṣe kí ni, yóò sọ wá di champion at the end of the day. Ṣédraki, Meshaki, Abednego, nígbà tó fẹ́ sọ wọ́n sínú iná, Ọlọ́run ò ní tẹríba fún ère Nebukadnessari. Wọ́n dẹ̀, and they remain, they stand with it. Ọlọ́run tó dẹ̀ ti rí ọkàn wọn, tó mọ̀ pé iná náà fẹ́ jù wọ́n sí yìí o, ẹni tó dá iná, tó ní agbára ẹ, ó dẹ̀ ṣáájú wọn wọnú iná, ó gba oró lọ́wọ́ iná. Àwọn tó jù sínú iná, wọ́n rìn káàkiri nínú iná, nǹkan kò sí ẹni tó àwọn tó jù wọ́n sínú iná, iná pa wọ́n. So bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ìgbàgbọ́ tiwa náà rí. Tá ẹ gbọ́ nǹkan tí Psalm 23 sọ, ó ní bí èmi tilẹ̀ rìn ní àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, torí pé ẹ Kristi wà pẹ̀lú mi. So ohun tó ṣẹlẹ̀, ìgbàgbọ́ wa ní ká dúró nù ẹ̀. Tá a bá ti wà nù ìgbàgbọ́ tó dúró ṣọ́mṣọ́m, kò sí tí ó mì wá, á padà di aláṣeyọrí. Wo bísà tó o bá ti máa jẹ́ akọni ènìyàn, tó o jẹ́ máa jẹ́ ológo ènìyàn, tó máa jẹ́ olókìkí ènìyàn, tó máa jẹ́ tọ́lọ́run máa lò, gbogbo nǹkan ní Sátánì àfi yọ ẹ́ lẹ́nu. Kì í ṣe pé kó rí ìdojúkọ kékeré kó máa lament. Bẹ́ẹ̀ ni sà, kí ni wọ́n ti rí? Kí ló ti face tó ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run, ò ń sọ̀rọ̀ òdì sáwọn pásítọ̀? Kí ló ti là kọjá? Ó wàá béèrè lọ́wọ́ àwa ntójú mi ti rí. But still náà, mi ò kú ònu Ọlọ́run yẹn. Mo ń tẹ̀síwájú, mo mọ̀, torí mo mọ̀ pé ẹnìkan o, bó o ti ń gbọ́ mi yẹn, orúkọ Olúwa àwọn ọmọ ogun, ó máa ṣẹ́gun tó ń là kọjá.
Àmín.
Ọ̀rọ̀ ẹ̀rí ó máa tẹnu ẹ̀ jáde.
Àmín.
Wàá dẹ̀ yin Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí o. So mi ò lè advise anybody kó máa ṣe mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹyọ kan tó bá fẹ́ dìmú, dìmú, kó o dẹ̀ dúró tì, kó o stand, kó o lóyà pẹ̀lú ibi tó bá wà. Ẹ o, nígbà tó bá dẹ̀ di kẹyìn ọjọ́, ibi tó oníkálukú bá tò sí, oníkálukú á rí result rẹ̀. So àlàáfíà.
Tó, ẹ ṣeun. Ẹ àwọn ǹjọ́ tún sì ní àsọtẹ́lẹ̀ tẹ ní fáwọn èèyàn bí ò bá sí mọ́?
Ẹ fáwọn èèyàn lámọ̀ràn, kẹ́ ẹ dá ọkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti nọ́mbà yín tí wọ́n lè pè yín sí.
Ọlọ́run tọ́lọ́run tiẹ̀ fẹ́ káwọn èèyàn gbọ́ àti gbọ́ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan fún bíi méjì mẹ́ta. Ọlọ́run rán mi sí gbogbo àwọn single mother.
Single mother.
Bíi 12 ló wà single, bẹ́ẹ̀ ni sà, single mother, yes. Ó ti bímọ méjì mẹ́ta, ó sì ń lé ọkọ. Níwájú ẹni tó dá ayé àti ọ̀run sà, gbogbo tó bá ti jẹ́ single mother ní gbogbo àgbáyé, gbọ́ ọ̀rọ̀ mi yìí o. Olúwa ní kí n sọ fún yín pé 11, no, 12, 13 and 14 oṣù karùn-ún, 12, 13 and 14 oṣù kẹfà, 12, 13 and 14 oṣù keje, ọjọ́ mẹ́ta mẹ́ta yẹn, Olúwa ní kí gbogbo yín lọ gbàdúrà àti àwẹ̀. Ìwọ tó bá lè gba bíríbírí gbà á, tó bá lè gba funfun gbà á, tó bá lè jẹ́ normal náà ló lè gbà, bí capacity ẹ̀ bá ṣe gbé, ẹ ṣáà gbà á. But ó wá yá jù, aago 3 ni kò break. Olúwa fi ohun tí mò ń là kọjá, Olúwa fi ṣe catalyst fún ẹ̀rí mi, fi ṣe àkàbà fún ẹ̀rí mi. Olúwa sọ pé òun fẹ́ mú ẹ̀gàn wọn kúrò, pé ìkan tiẹ̀ wà l'abroad tó ó máa gbọ́ fídíò yìí, àwọn ọ̀rẹ́ ti fi ṣe yẹ̀yẹ́, ó ti ń wò pé ṣé òun ò ní lọ gbé nǹkan jẹ báyìí. Nítorí Olúwa sọ fún mi nìyẹn o. Olúwa sọ pé òun máa fún wọn ní ọkọ tó máa tọ́jú wọn, tó dẹ̀ máa tọ́jú ọmọ, tó jẹ́ pé ọkọ yẹn gan á tún better ju ẹni tí kò ń ṣe single mother lọ. So Olúwa ní kí gbogbo single mother pé kò parí fún yín o, níwájú ẹni tó dá, ẹni tí màá jẹ́ ìfúnni mò ń sọ̀rọ̀ yìí o. So Olúwa ní kẹ́ ẹ lọ gbàdúrà yẹn ní oṣù mẹ́tẹ̀ẹ̀ta, oṣù May 12, 13, 14, ọjọ́ tó bá bọ́ sí kẹgbàá. June 12, 13, 14, ọjọ́ tó bá bọ́ sí kẹgbàá. July 12, 13, 14, ọjọ́ tó bá bọ́ sí kẹgbàá. Tó o bá ti wá gba parí àdúrà yẹn ní ọjọ́ kẹta, tó bá di ọjọ́ kẹrin, lọ wá arúgbó mẹ́ta kó ta wọn lọ́rẹ. Oṣù karùn-ún yẹn, wá arúgbó mẹ́ta. Oṣù kẹfà, wá arúgbó mẹ́ta. Oṣù keje, wá arúgbó tó ti dàgbà dáadáa, obìnrin ni o, arúgbó obìnrin, lọ ta ń lọ́rẹ. O lè fún wọn lóúnjẹ, o lè fún wọn láṣọ, o lè fún wọn bàtà, o lè fún wọn lówó. Ṣáà ta arúgbó mẹ́ta lọ́rẹ tó bá ti parí àdúrà yẹn. Lára àwọn arúgbó yẹn máa sọ àṣírí fẹ́nìkan. Onítọ̀hún yà padà pè mí. A sọ, "Ah, daddy, ń tẹ́ máa sọ yìí, ìjìnlẹ̀ máa ní, àṣírí ńlá mà ní." Arúgbó yẹn máa sọ àṣírí fẹ́nìkan, àṣírí má ní gbàgbé. Gbogbo ẹ̀yin single mother tẹ́ ń wò mí, ẹ lọ gba àdúrà yẹn. Olúwa ló ń fẹ́ fi ọ̀rọ̀ yín ṣe ìyanu. Mo dẹ̀ rí pé àwọn kan látara àdúrà yìí, wọ́n máa ṣe marriage, wọ́n máa ṣe mọ́ táwọn àwọn kan wá jẹ́rìí tí wọ́n á show picture yẹn pé àdúrà tí bàbá wòlíì yẹn ní ká gbà, òun ló mú testimony wá o. Ní Olúwa àwọn ọmọ ogun, Olúwa sọ mi pé àwọn ohun àlùmọ́nì tuntun, ohun àlùmọ́nì tuntun, new natural resources, wọ́n máa discover ẹ̀ ní South South, Middle Belt, South West and West. Níbí South South, Middle Belt, South West and West, àwọn ohun àlùmọ́nì tuntun, Olúwa ni wọ́n máa discover ẹ̀, pé kí àwọn ìjọba wa kán jẹ́ olóòótọ́, tán bá ti ń discover ẹ̀, kí wọ́n lò ó síbi tó tọ́ àti bí ó ṣe yẹ. Then Olúwa ní káwọn èèyàn sì pray náà against accident o. Accident ó sì kún, ó sì kún ojú ọ̀run. Ẹ̀yin èèyàn, ẹ máa gbàdúrà fún ààbò Ọlọ́run dáadáa. Ẹ o, ààbò ní ìgbà ìpọ́njú lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́, Psalm 46, Psalm 91, Psalm 119. Ẹ máa fi gbàdúrà kẹ́ tó jáde tàbí kẹ́ tó sùn lálẹ́. Olúwa ní ààbò, káwọn èèyàn kó gbàdúrà fún. Olúwa ní káwọn ọ̀dọ́ kó ṣọ́ra, Sátánì fẹ́ mú àwọn ọ̀dọ́ tó pọ̀ lọ. Káwọn èèyàn kó ṣọ́ra, káwọn ọ̀dọ́ kó padà sọ́dọ̀ Ọlọ́run láti age of 18 to 35, 18 to 35. Oníkálukú kìlọ̀ fọ́mọ àwọn ọ̀dọ́, especially àwọn ọ̀dọ́kùnrin àtobìnrin náà. Àwọn ọ̀dọ́, Sátánì ó ń sáré lórí wọn. Oníkálukú kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ìjà àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn, ó fẹ́ máa ṣẹlẹ̀ o. Ìjà àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn ní ọmọ ẹ̀, kí wọ́n ṣọ́ra. Wọ́n bá ti rí pé ìjà ṣẹlẹ̀, ibi tí wọ́n bá wà, kán dúró síbẹ̀ o. Wọn ò ní fọmọ rẹ, wọn ò ní fi rúbọ, wọn ò ní fi rúbọ orílẹ̀-èdè o. So Olúwa ní àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn ẹ wọn, ìjà wọn máa ṣẹlẹ̀ ní àpẹ gbogbo iná lẹ́ẹ̀rí nígbà tí ó bá ṣẹlẹ̀. Olúwa ní òdodo tó ní kálukú ti mọ̀, ẹ̀yin onígbàgbọ́ lélẹ́yìí lọ fún. Olúwa ní kẹ́ ẹ di òdodo òtítọ́ tẹ́ ẹ mọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, ẹ di òtítọ́ yẹn mú o.
Ẹ má wá, ẹ má máa fi irọ́, ẹ má máa fi òtítọ́ lẹ̀kẹ́ máa wá èké káàkiri. Ntẹ́ ẹ ti mọ̀ tó jẹ́ òtítọ́, ẹ dì í mú ni ọ̀gá ògo sọ o. Olúwa sọ wípé ẹ wòlíì aláṣọ funfun kan ní ìmọ̀ bí àṣẹlẹ̀ bí akérúbù tó jẹ́ lókìkí, ó máa lọ láìpẹ́. Olúwa ní kí gbogbo àwọn aláṣọ funfun kí wọ́n gbàdúrà, pàápàá jùlọ àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn wọn, wọ́n kún fàdúrà dáadáa. Eléyìí ò ní pẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ó lè yí ọjọ́ ibi padà ní ọ̀gá ògo sọ. Olúwa ní nípa election tó ń bọ̀ ẹ o, in fact, mo tiẹ̀ rí pé olóṣèlú kan, olóṣèlú kan, olóṣèlú kan ó máa slump níbi tán ti ń ṣe rally. Olúwa ní káwọn olóṣèlú yẹn kan lọ gbàdúrà dáadáa. Bẹ́ẹ̀ ni, ó máa slump, ó máa ṣubú. Àwọn position ẹ̀ ló ta ní ọfà o. Iṣẹ́ yẹn wọ́n parí ẹ̀ lóru mọ́jú, wọ́n pe ẹ̀mí ẹ̀, wọ́n dẹ̀ fún kinní yẹn mu bí acid. So ṣùgbọ́n ó máa débi rally yẹn, á sọ ibi tó ti ń sọ̀rọ̀, á dẹ̀ slump, á lọ bẹ́ẹ̀. Olúwa ní kí gbogbo àwọn tó ń contest, either governor, president, whatever, oníkálukú wọn kó lọ kú fún àdúrà. Ẹ ó dira òun ṣe kinní kan, ìyẹn ò ràn ó. Àdúrà níbi tí àdúrà ti ń gbà, níbi tádúrà le àti níbi tí májẹ̀mú wà, kí wọ́n lọ gbàdúrà yẹn dáadáa ni ọ̀gá ògo sọ. Then the last one, ẹ bá mi share message fún ọmọ màmá Bọ́lá Yétúndé Ààrẹ tó ń kọrin yẹn. Ọmọ màmá Bọ́lá Ààrẹ, Ọlọ́run tiẹ̀ bá mi sọ̀rọ̀ ní ìjẹta mọ́jú àná jẹ́ pé wọ́n máa pè é síbi kan kó wá kọrin o. Ibẹ̀ yẹn wà between Ìbàdàn tó Ifẹ̀, Ìbàdàn tó Ifẹ̀. Olúwa ní kó tó lọ, kó gbàdúrà dáadáa o, kó gbàdúrà dáadáa o, kó gbàdúrà dáadáa. Kí màmá náà tó bá ń gbọ́ mi, kí wọ́n fẹ̀mí wádìí o. Ẹ̀mí Olúwa ò kí ń parọ́. Ìkan náà ni o, ọmọ màmá Bọ́lá Ààrẹ Yétúndé Ààrẹ tó ń pè ní Zion, lọ gbàdúrà dáadáa. Mo tiẹ̀ dúpẹ́ pé àdúrà tán gbà fún táwọn olórin ẹ̀mí gbà láìpẹ́ yìí, ó wà ń bẹ̀. Ẹ̀ mo rí pé ó kọ praise and worship nínú ọjọ́ kẹta àbí ọjọ́ kejì ni. So Olúwa ní wọ́n máa pè é síbi orin kan, ìjọ kan. Ìjọ yẹn wà between Ìbàdàn tó Ifẹ̀. So Olúwa sọ orúkọ ìjọ yẹn fún mi àti orúkọ pásítọ̀, bọ̀tì ìyẹn kọ́ ni mo wá sọ ń bí. Ṣùgbọ́n kó gbàdúrà pé ṣé kóhun ó lọ àbí kó má lọ. Tólúwa bá ti ní kó má lọ, kó má lọ o. Tólúwa bá dẹ̀ ní kó má lọ, Olúwa ó sọ nǹkan tí ó ṣe fún kó tó lọ. Ẹ o, Olúwa dẹ̀ sọ mi pé ògo kan ń bọ̀ fún, ó máa ṣe ábọ̀mù kan tó ń bọ̀ láìpẹ́ yìí. Kó fi ara rẹ̀ jì fún Olúwa dáadáa, kó fi ara rẹ̀ jì fún Olúwa dáadáa, kó má dẹ̀ ṣe báyé ṣe ń ṣe. Orí màmá bọ́n ṣe ń múra, kóun náà jẹ́ àpẹẹrẹ tó dáa fáwọn ọmọ ẹ̀ o àti fáwọn tó bìlífù nínú ẹ̀. Kó má tẹ̀lé ayé ọ̀làjú la wà, ìyẹn kọ́ ni ó gbé wa dọ́run o. Ntí Bíbélì sọ ní ká tẹ̀lé, ìmúra wa kó jẹ́ tonígbàgbọ́, ìwọ̀ntúnwọ̀nsì. So Yétúndé Ààrẹ tó ń gbọ́ mi, ẹ bá mi share message fún, kó ṣọ́ra, kó ṣọ́ra ibikíbi tó bá ti máa lọ kọrin, kó wá ojú Ọlọ́run, kó gbàdúrà dáadáa o ní ọ̀gá ògo sọ. Lórúkọ Olúwa àwọn ọmọ ogun, ẹ̀mí mímọ́ kò ní fi ẹ́lẹ̀, kò ní fi èmi
Torí àwọn tó máa fẹ́ pè yín, ẹ pe nọ́mbà yín sà, kẹ́ ẹ dẹ̀ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Nọ́mbà mi kò yí padà. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe máa ń sọ, ẹ̀yin tẹ́ máa ń pè tí ẹ̀ ń sọ pé àgbé, tó bá ti pè tá àgbé, ó lè jẹ́ pé a busy pẹ̀lẹ́ lómi. So ṣe voice note, kọ orúkọ ẹ, n tó fẹ́ kọ́lọ́hún ṣe, n tó ń là kọjá, o lè sọ sínú voice note tàbí kó type. So tí n bá ti rí, màá padà pè ẹ́, màá dẹ̀ pray pẹ̀lú ẹ. Orúkọ mi ni Prophet Rotimi Ọládọ̀sù, 08141436932, 08141436932. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń ṣàmì, iná ọmọ ò ní ju ẹ.
Àmín.
Gbọ́ ìdájọ́ tí wọ́n gbé sórí ọmọ ológun ẹ yìí. Ẹ wo màmá tó ń ṣàmì yìí o, ìdájọ́ yẹn túká. Mo sọ tẹ́lẹ̀, aṣọ ègún tí ọkọ rẹ wọ̀, tí ọmọ rẹ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó ṣàmì, iná kó fàya lára ọmọ ẹ̀.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ o, oṣù karùn-ún tó ń lọ yẹn, ògo tó gbèrú, lórúkọ Jésù, ògo yẹn ò ní jábọ́ lórí ẹ̀.
Àmín.
Wàá gbé wọnú oṣù karùn-ún.
Àmín.
Orin ọpẹ́ àti orin ìyìn òun ni wàá kọ sí oṣù karùn-ún, ní wàá kọ wọnú oṣù karùn-ún.
Àmín.
Gbogbo ẹni tó ń dúró díẹ̀ níbodè oṣù kẹrin sóṣù karùn-ún, tó ní òun ò ní àláwọ̀ ẹ kó wọ inú ìlú oṣù karùn-ún, wọ́n ní kò ṣàmì o, áńgẹ́lì Olúwa máa bẹ́ orí òmìrán náà.
Àmín.
Ìwọ àti èmi, ayọ̀ la ó fi pàdé ara wa nínú oṣù yẹn. Ẹ̀rí máa pọ̀ o, a ó sì yan Ọlọ́run lógo. Ó gbóni tán ní kó kọ, ó ní mo ti sá wọnú ògo lọ, Mo ti sá wọnú ògo lọ, ẹ̀mí mímọ́ ti ṣílẹ̀kùn o. Mo ti sá wọnú ògo lọ, mo ti rí olóore mi, mo ti pàdé olùrànlọ́wọ́ mi. Ẹ̀rù Sátánì kò bà mí mọ́, mo ti sá wọnú ògo lọ. Hey, mo ti sá wọnú ògo lọ o, mo ti sá wọnú ògo lọ o. Ẹ̀mí mímọ́ ti ṣílẹ̀kùn o, mo ti sá wọnú ògo lọ. Gbàtà wọn mímọ́ wọlé, gbàtà wọn mímọ́ bá wọlé, Olúwa kà mí mọ́ kan nínú wọn. Gbàtà wọn mímọ́ wọlé, gbàtí mo bá rí Abrahamu lóde ọ̀run, gbàtí mo bá rí Elijah lóde ọ̀run, gbàtí àwọn áńgẹ́lì bá kí mi káàbọ̀ sínú ilé bàbá mi o, n ó rí ọ, èmi àti ẹ a ó padà ríra. Gbàtà wọn mímọ́ wọlé, gbàtà wọn mímọ́ bá wọlé ògo, Olúwa ká mímọ́ kan nínú wọn o. Gbàtà wọn mímọ́ wọlé. Màmá, Jésù ń bọ̀ o, òun lórí tí mo kọ yẹn o. Gbà tí àwọn mímọ́ bá wọlé, kólúwa ká èmi àti ìwọ kó kà wá mọ́ wọn. Jésù ń bọ̀, ohunkóhun tó lè jẹ́ tó lè dà, á fàyè yìí lẹ̀ o, á fi lẹ̀ o, gbé ìgbésí ayé tó dáa, gba Jésù. Ìwọ náà fi Jésù àwọn èèyàn jèrè ọkàn, pé àwọn èèyàn wọnú agbo, ṣé ìwọ̀n tó lè ṣe, wàá dẹ̀ rí pé ojú òní tiẹ̀. God bless you. I love you all. Prophet Rotimi is my name. It is well with you in Jesus' name. See you next time.
Àmín, ẹ ṣeun. Ẹ pe nọ́mbà yín sà, torí àwọn tó bá fẹ́ pè yín.
08141436932, 08141436932. God bless you. God bless Nigeria.
Ẹ ṣeun. Ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ ti ń wò látàárọ̀. Tóbi Fásùgbà ló kọ mi. Orin kan tí mi ń ṣaláì máa ṣàlàyé ẹ̀ fún yín, orin yẹn ṣàǹfààní gan, ó sì dùn. Orin tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́ tí Àlàní Nightingale kọ. Orin yẹn ni mo tún ní kí n sọ fún yín, ẹ lọ gbọ́, kẹ́ lọ wò ó. Gbogbo streaming platform pátápátá, gbogbo social media handle pátá sì ló wà. Ẹ̀yin ẹ̀kan ṣáà ti tẹ Àlàní Nightingale ní Ọ̀kẹ́rẹ́. Orin yẹn dùn gan, ó sì ṣàǹfààní, ó sì mọ́gbọ́n dání. Orin tó ń ṣàgbélárugẹ àṣà wa tún ni àti èdè wa. Bákan náà, Renix Reshape Limited, ewé àtegbò nílànà ìgbàlódé làwọn fi ń ṣètọ́jú àìsàn. Ọ̀pọ̀ ló ti fẹ́ kú sílé látara àìsàn tí ń bá fínra, tó sì ẹ̀ ti rò wípé òun ò mọ̀nà àbáyọ mọ́. Renix Reshape, ẹ pè wọ́n, wọ́n á ṣàlàyé lẹ́yìn àyẹ̀wò, wọ́n á mọ ohun tó kàn láti lò fún yín. Àwọn tó sì ti ń pè wọ́n, wọ́n ń pè wọ́n, ń dúpẹ́ o, wípé àwọn dúpẹ́ lọ́wọ́ àdẹ́dàá táwọn mọ̀ wọ́n. Renix Reshape Limited. Tóbi Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wo fídíò yìí pẹ̀lú Prophet Ọládọ̀sù Rótìmí. Ẹ máa wá comment kámẹ́rò yín, kẹ̀sì tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.